Tó ya létí lápá tó fẹ́ lọ́rọ̀ gbọ́ báyìí. Mi ò sọ fún ẹ pé mi ò fẹ́ rí ìwọ àti ìyá Bíntù mọ́.
Mi lọ sọ́dọ̀ ẹ̀.
Ìwọ ò lọ́bẹ̀.
Mi lọ sọ́dọ̀ ẹ̀, Ọlọ́run rí mi.
O tún parọ́ yé ooo n tó máa ń dùn mí ní kágbàlagbà máa fàgbàlagbà parọ́, ṣó yẹ kó má parọ́?
Mi lè parọ́. Ẹ ìgbà tí mò ń bọ̀, òun ló pè mí wípé àmì àti ẹ̀ fáwọn lẹ́ran ọdún lọ́dún ni. Mo wá ní ó dà kò burúkú, ẹran ọdún ti tán ni. Mi ì dẹ̀ dúró, mi ì dúró bá sọ̀rọ̀.
Wòran, kí ló ṣù sí ẹ lẹ́nu? Ṣorí pé ẹnu òpòrọ̀ ń ṣẹ̀jẹ̀ ṣọ́ráyé ìyá Súnkànmí tó jẹ́ pé ọ̀dọ̀ ìyá Bíntù ni mo gbà kọjá nísìn tó ń sọ fún mi pé good 2 hours ló fi jókòó lọ́dọ̀ òun tẹ̀fí ń rojọ́, òun ò gbẹ̀ràn léyà wá fún òun. Ó dẹ̀ gbàgbé pé ìyá Bíntù tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí dàbí ń ṣe dání kò lọ́kọ́ lé ṣó fẹ́ lé ẹ jáde lé ọkọ.
Mo dáná, ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́, ẹjọ́, ẹjọ́,
Ó lọ́rọ̀ gbọ́, kúrò lábẹ́, kúrò lára wọ́ọ̀lù yẹn, máa bọ̀ bẹ́ẹ̀.
ẹjọ́, ẹ wò mí, mi lọ sọ́dọ̀ ẹ. Mi wò mi lè parọ́ fún yín, dáàdi Súnkànmí, mi lọ sọ́dọ̀ ẹ.
Ìyá Súnkànmí,
Mi lè parọ́ fún yín, dáàdi Súnkànmí.
ìyá Súnkànmí, ọlọ́dọ̀ àbọ̀ lọ.
Ẹjọ́, dáàdi Súnkànmí, ẹjọ́.
Ó ṣe kí ni? Òun parọ́. Dúró jẹ́jẹ́ kó jẹ́ kọ́wọ́ mi tẹ̀ kó tó máa yá. Ikú nílé kì í ṣàrùn.
Daddy!
Èṣù ní láyé. Bàbá Súnkànmí, ẹjọ́, ẹjọ́ tó lọ́dọ̀ bàbá Súnkànmí, ẹ̀ka mi, ẹ̀ka mi, ẹjọ́.
Nà mọ́ mi. Daddy!
Ó porúkọ náà bá lásán.
Ẹ má jẹ́ kí èṣù lọ́wọ́ lọ́rọ̀ ẹjọ́.
Daddy, stop it, mommy.
Ẹ̀ṣọ́ nínú àwọn ọ̀rọ̀.
Okay. Daddy, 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 ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ má nà mọ́mí mọ́. Oh God.
Gbogbo ilẹ̀kùn dáàdì títí gbogbo ilẹ̀kùn lọ títí.
Ah, ah,
Daddy! Daddy!
ah. Olómi, kí la fẹ́ ṣe báyìí?
Farabalẹ̀, jẹ́ kí n lọ sọ́dọ̀ ọ̀rẹ́ wọn kí n lọ fẹjọ́ wọn sùn ṣó yẹn sìn.
Okay.
Nítorí tí bá bẹ̀rẹ̀ tèmi sìn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ̀ ti tèmi lọ́mọ àrí sọ. Torí nǹkan tí máa bá wọn fà, nǹkan tí máa bá wọn fà. Ìwọ máa gbálẹ̀kùn máa rí ọ̀rẹ́ wọn sìn.
Okay. Fúnra mi tètè, Daddy. Daddy.
Àgbà òfò.
Olórí.
Ó pa mí o, olùsí. Yé, kí ló dé tí mo fẹ́ o? Mi ní ká o. Daddy!
Fi mí sílẹ̀.
Daddy! Yé, ó ti pa mí o.
Wọ́n tí ẹ máa bàjẹ́ lẹ́nu tó ó sọ pé ẹ̀ tó ti gbọ́.
Mo ò ní gbà. Tí ẹ kò máa tẹ́lẹ̀ ni, mo ò ní gbà. Tí ẹ máa pa lẹ́ni, mo ò ní gbà.
Ẹnu ò ní rọ̀, ẹnu ẹ̀ ò ní rọ̀, ẹnu ò ní àìwọlé ni nǹkan tí máa ṣe fún ẹ.
Yé, ó ti pa mí o. Ó máa pa mí lẹ́yìn ẹ̀wọ̀. Olórí burúkú ni, olórí burúkú ni. Wọ́n máa nà mí pa nínú ilé ilé ni o. Èmi sì mọ̀ sọ̀rọ̀ ayé ẹ̀. Ṣebí tọ́lọ́ ló fẹ́ fẹ́ yàwó mi mọ́ lóòní fẹ́ ni. Mi ò ní gbà. Kò ń ṣe lójú ẹ̀mí mi o, kò ṣe lójú ẹ̀mí mi. Láti ọjọ́ tí òjò ti ń pagún ẹ̀fọ́ta lórí, kò rí èèyàn kankan, èmi nìkan lórí, èmi nìkan lórí.
Kò ní dá fún ẹ, kò ní yẹ ìyàwó òṣìlélẹ́ yìí nǹkan tí máa ṣe fún ẹ.
Ẹni sùúrù. Ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ̀yin náà tún náà ìyàwó yín. Daddy nà mọ́ mi lọ́wọ́, mo ní kí wọ́n fẹjọ́ sùn yín, mo tún bẹ́ẹ̀ náà ẹ̀ náà ìyàwó yín. Kí ló dé tẹ̀ ṣe báyìí? Ṣó yẹ kí n máa nóbìnrin ní daddy?
Bó ṣe máa ń ṣe nìyẹn gbogbo ìgbà.
Ṣó gbẹnu ti tiẹ̀, èmi ló ń bá wíbẹ̀, ó máa bàjẹ́ o. Tí wọ́n bá fẹ́ yàwó ti tiẹ̀, bó bá ṣe wùn ẹ́, jẹ́ kó dọ̀bálẹ̀ ẹ lórí inú ilé. Nǹkan tó bá wù mí bó lè fìyàwó mi ṣe, tó bá wùn kó kú, kò sẹ́ni tó rà. Ẹ tí ó bá tẹ́ lọ́rùn kó kú.
Olórí burúkú ni ẹ́, olórí burúkú ni ẹ́, sórí.
Olórí burúkú máa gbàdá níná.
Ó
Olórí burúkú ni.
Mi ò ní gbà o, mi ò ní gbà wọ́n sórí olórí burúkú ni ẹ́, mi ò ní gbà.
Ẹnu ònírù ẹ̀, ẹnu ònírù ẹ̀,
Ó máa pa mí nínú ilé ilé ni, ó máa pa mí nílé.
mo dẹ.
Èmi ti mọ̀ ṣòro ayé ẹ̀. Àtọ́jọ́ tó ló fẹ́ fẹ́yàwó tí mi gbà. Orí mi ẹlẹ́dàá mi, irú àṣìyàn ọkọ wo lèmi wá yàn báyìí wọ̀ lọ? Màmí dẹ̀ sọ fún mi tó. Àmọ́ ìfẹ́ Kọ́lá ló rúbọ mi lójú tí ò jẹ́ kí n ráṣìṣe ẹ̀ títí mo fi wọnú ilé ẹ̀. Látọ̀dún tí mo ti wá wọnú ilé ẹ̀ yìí ló ti ń lù mí bí ẹni lu ẹran. Ọlọ́run, máa ṣàánú mi, bàbá mi kó sí Kọ́lá lọ́kàn. Ó bá mi yí lọ́kàn padà sí rere kó tó di pé mi máa tẹ̀yìn wọ̀gbìn ẹ̀ lẹ́nu.
Ẹ lẹ́dàá mi máa ṣàánú mi o.
Ẹ mọ́mí, ẹ má tọra yín, wọn lè yí padà. Daddy ò lè yí padà láyé. Ẹ jẹ́ kí n sọ kí n kàn fún yín. Èmi nígbàgbọ́ pé kò sí problem tó wà láyé tí ò sí solution. Ó dá èmi lójú. Ṣe ní solution tó wà sí kí daddy máa gbọ́wọ́ sókè kọ́ máa nà yẹn ní ọwọ́ yín ló wà o. Ẹ̀yin gangan ni solution o.
Ọlásùnkànmí, ọmọdé ló ń ṣe ẹ̀. Ṣé bí mo ṣe tó ní màmá wọ́kùnrin káàkiri ń bò tí màá sọ pé mo fẹ́ fẹ́ ọkọ mi? Ayé àsọ mi lẹ́nu.
Nǹkan tí mo sọ kọ́lẹ̀ ń sọ o, ẹ má dàrú rárá. Èmi dé, ẹ gbọ́ mi dáadáa. Níjọ́ tí daddy bá tún gbé ọwọ́ wọn sókè tí wọ́n nà nínú ilé yìí, mo fi Ọlọ́run ọba búra, wọn nà àwọn méjèèjì papọ̀.
Ọlásùnkànmí.
Nǹkan tí mo sọ yẹn ó yé yín dáadáa o.
Ọlọ́run ò ní ṣe bẹ́ẹ̀ torí Ọlọ́run ṣàánú mi.
Ọlọ́run ò ní ṣe mí lọ́mọ tó máa gbọ́ sókè tó máa nà bàbá ẹ̀, bàbá tó bá mọ̀ wọn rẹ̀, torí mi ò ní lajú mi sílẹ̀ kọ́ máa nà yá mi anyhow.
Àdúrà ni kò jẹ́ ká máa gbà fún kọ́lọ́run yí lọ́kàn padà sí rere.
Àtàdúrà àtẹ̀pẹ́ kọkàn mi ọ̀ gbọ́dọ̀ nà yín mọ́nú ilé yìí tí tèmi nìyẹn.
Bí orí èèyàn bá pé dáadáa, àjọ ṣòro ó gbà o. Ìyá yìí ti kó lóṣù tó kọjá, ìyá Múfú ńlọ́kàn lóṣù, bó bá dòṣù tí ń bọ̀ lọ́kàn Miss Àkàndé, Àkàndé ńlọ́kàn díẹ̀díẹ̀ báwọn àjọ tán lọ náà lọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níbi táwa fi gígùn sí báyìí òun náà lélẹ̀.
Bàbá alájọ, bàbá alájọ, ọ̀rẹ́ mi.
Mr. Akande.
Ẹ́.
Mr. Akande.
Ẹ́.
Wọ́n mọ̀ rí yín.
Èmi ẹ jókòó, ẹ jókòó.
Customer always right. School down.
Tẹ bá sọ bẹ́ẹ̀.
School down. Mo mọ̀ rí yín.
Èmi rè o.
Ìyá nǹkan?
Ó wà, ó wà.
Sẹ́ni ẹran yín wá?
Ẹ òun kọ́ ló rán mi wá, mo rán ra mi wá ni.
Mo ń bọ̀. Mo ń gbálàyé yín.
Wo ọ̀rọ̀ ọmọ mi mú ìwá, ó ṣàmọ́ mú ìwá.
Ó wá ajangala Arápájà fún rẹ̀. Mo mọ̀.
Ó ti fẹ́ jáde yunifásitì báyìí.
Ẹ mọ iléèwé gíga.
Ó wá mọ nǹkan tí tuntun rí ẹ̀ wá rí ẹ fún. Wọ́n ní wọ́n fẹ́ ṣe graduation, ó dẹ̀ máa ná mi lówó, ṣùgbọ́n lásìkò yìí owó pọ̀ lọ́wọ́ mi. Ìdí tí fi wá fẹ́ rí ẹ gan-an sìn ni pé ó mọ̀ pé oṣù tó ń bọ̀ làjọ máa kàn wá.
Òdodo, òdodo, ìdodo.
Ọ̀rẹ́ mi, jọ̀ọ́, bó ṣe máa wá ṣàánú mi tó máa kó àjọ wa yẹn tó máa kó fún mi lóṣù yìí, mo ní ìjẹ́ lọ́wọ́lọ́wọ́.
Mr. Akande, ọ̀rọ̀ yìí, àjọ yìí, ẹni tó fẹ́ kó lóṣù ìyá Múfú, ó dòṣù tó ń bọ̀ kó tó kẹ́yìn. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tó wá sọ ọ́ lẹ̀ yìí, ojú ní rojú ṣàánú. Mo sì mọ̀ pàgbàlagbà tí ń sáré nú ẹ̀ kan bí ò lé nǹkan, nǹkan lè ọ̀rọ̀ wa dá lójú báyìí pé níta Àkàndé, níta Àkàndé, ìyá Múfú. Wọ́n gbìyànjú, wọ́n lo gbogbo agbára mi láti kó wọn fún ọ. Tó bá di ọjọ́ ajé, òní kíyàwó rẹ̀ wá gbà mọ́ dààmú ara rẹ̀ wá mọ́, torí mo ti wo kọ̀ǹdíṣánná tó filẹ̀, wọ́n ràn lọ́wọ́.
Bàbá alájọ, ìyàwó mi ò lè wá gbà.
Kí ló dé?
Ó mọ̀ pé káràkátà nìyàwó mi ń ṣe. Ó wà ní Kàdúná bí ṣe ń bẹ̀ sọ̀rọ̀. Kó tó dé, ọ̀sẹ̀ 3, oṣù kan, bó ṣe máa ń lò nìyẹn. Kò lè wá, yẹn wá gbà fúnra mi.
Torí èmi náà mo wo kọ̀ǹdíṣánná rẹ, tó bá ṣe pé èmi náà bá nílùú kọ̀ǹdíṣánná báyìí bá ó yẹ kí n rẹ́ni tó lè kọ̀ǹdíṣàn mi náà. Ṣùgbọ́n báyìí tí n bá ti kówó fọ wà wá ní Sunday, irọ́, ọjọ́ ìsinmi irọ́, tó bá di ọjọ́ ajé Monday kó wá. Ọjọ́ ajé Monday tí mo ní kó wá yìí, pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n mọ̀ bí wọ́n ṣe bá ìyá Múfú sọ̀rọ̀, èyí wà kówó fún ọ. Àmọ́ tí n bá ẹ kówó fún ọ, Mr. Akande, bí ìyàwó ẹ bá ti dé gbàrà tó àràífè sílùú, kó wá tọ́ bọ̀wẹ̀ pé ọkọ mi ó gbowó lọ́wọ́ mi, single.
Màá wọ débi, bó jẹ́ wíwọ́, bó jẹ́ níná, bàbá kò.
Mr. Akande, àìdúpẹ́ ara ẹni, àìdúpẹ́ ara ẹni. Bó bá ti.
Sórí nǹkan tó kàn máa ń dùn mí ni pé o ò mọ ìyá rẹ̀. Tó bá yẹ pé o mọ ìyá rẹ̀ ni, kí n tó sọ pé kò ṣe é, wàá ti ṣe sí.
Tó bá jẹ́ o mọ bí ṣe nífẹ̀ẹ́ sí ni, ò ní máa dààmú mi, ò ní máa gbó mi lẹ́nu. Nǹkan tí fẹ́ ṣe fún ẹ pọ̀, mo ṣe ń mẹ́yọ bọ̀ lápò ni. Jẹ́ wá sọ tuntun fún ẹ. Kọ̀ńténà 8 ló wà lórí omi bí ṣe ń sọ̀rọ̀ tó ń bọ̀ láti Germany. Wá lóòótọ́ ni.
Ṣé lóòótọ́?
Ó wá mọ nǹkan tí tẹ fẹ́ ṣe fún ẹ. Tó bá ti dé, ọ̀tọ̀ lẹ́ni tó ń bá mi tà tẹ́lẹ̀. Màá wá jẹ́ kó jẹ́wọ́ ló máa bá mi tà. Gbogbo èrè orí ọjà yẹn, ó ṣáà máa kó lọ.
Ìyàwó yín ńkọ́?
À ń wíru òun wíru. Ìyàwó lórí burúkú yẹn. O ò mọ̀, tó bá jẹ́ pé o mọ̀ ni, o ò ní máa béèrè. Ìran tó ti wá, ìran wo ló burú jù náà o? Sórí, tó bá jẹ́ pé o mọ̀ mí tẹ́lẹ̀ ni. Èèyàn jẹ́jẹ́ mà ní mí o. Tó bá bomi sí mi lẹ́nu, ibẹ̀ ló ti máa bá. Kí ni mo fẹ́ ìyàwó wèrè má ṣàǹfààní ẹ sí? Àfìgbà tó la ẹnu yìí, ó là mí lóhùn. Nígbà tó la ẹnu yìí, ó tún á tọwọ́ bọ ọ̀nà fún mi. Ohun yìí là. Kò sí nǹkan tí n lè fi jà sí. Bójó ní ṣíà, ìgbà mi à ń sọ̀gò fúnra wa.
Bọ̀sẹ̀ ẹ̀ríkẹ́ tó fẹ́ nà.
Èyí kò rọ́mọ́lẹ̀, kò rọ́mọ́lẹ̀. Ọmọ kan ṣo péré wọ́n kún gbá ló bí fún mi. Àwọn ọ̀rẹ́ mi bá mi sọ, wọ́n ní bóyá èèyàn sáì tí mò ń ṣe gbà tó yá, mo tì í lògiri, ó yọ sí mi, mo fi sí. Mo bẹ́ẹ̀ jẹ́ wọnú bẹ́ẹ̀dì.
Ẹ gbẹ́sẹ̀ wọn sókè dáadáa.
Ó ní kí òun máa lóṣò, mo ní kó lóṣò lé. Mo ní kí ó máa bọ̀ lókè, mo tún bọ́ sókè.
My dear, ẹ funny.
Ó jókòó lé, mo lọ ẹsẹ̀ mọ́rin.
My dear, ọmọ pọ̀ lára tèmi bẹ́ẹ̀ ṣe ń wò mí. Tẹ́ bá ti mọ̀ pé ẹ máa tọ́jú mi, gbogbo nǹkan tẹ́ ẹ ní tẹ́ máa fi bá mi lò. In fact, máa máa bímọ dálẹ̀. In fact, máa bọ̀ bá máa fún yín.
Má bí ó bá máa o. Tinubu ni kò bí o jẹun sápò. Èló lọ́ba máa gbà $100,000 salary.
Owó náà ní now.
Owó tí Tinubu fi rán èèyàn iṣẹ́ tí ò ní gba ṣéǹjì. Má bọ́ bá máa kankan fún mi o.
My dear, aṣíwájú àti aṣíwájú àti Obama kọ́ ló ń ṣàti fún wa lọ́mọ olóríire tó máa máa ṣe fún wa nà.
Tinubu sọ pé aṣáájú. There you are. Bó ṣe ń sọ yìí, ara mi ti ń bù máṣọ.
Ẹ má ti jẹ kára yín.
Bóyá nìṣó yẹ̀wò.
No, ẹ má ti jẹ kára yín. No!
Màá gbé ọ.
Báyìí no, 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 my dear.
Ẹ kú ilé o. Ilé pẹ̀lẹ́. Gbélé gbélé gbélé, jókòó. Jókòó ẹ̀, jókòó ẹ̀, jókòó ẹ̀, máa bẹ gbé wọlé tó bá yá. Ó jàre, ṣe dáadáa ni. Pẹ̀lẹ́, kí lára ẹ̀ tí wàá ṣe báyìí?
A dúpẹ́ fọ́lọ́run.
Ṣé o ti lóògùn ẹ?
Òun náà mo ìṣèlú tán sìn.
Ok, báwo lára ẹ ṣé kò rú ẹ púpọ̀ mọ́? Ìgbà tó tiẹ̀ ti lóògùn, àánú rí láburú, má bínú. Ṣé wọ́n pé mo ti bẹ̀ ẹ́ kí n tó jáde lé láàárọ̀? Mi ò fẹ́ kó bínú, iṣẹ́ ìṣù ni. Ìṣù ò ní jẹ wá lérè. Èmi náà ò ní fi irú aṣọ bẹ́ẹ̀ ṣòro mọ́. Lílu yẹn ti dópin, má bínú. Ṣé wọ́n pé mo ti bẹ̀ ẹ́ láàárọ̀ náà?
Ẹ kí wàá ní kí n ṣe fún yín ní jíjẹ?
Oúnjẹ kẹ̀, mo ti yó. Ohun tí mo jẹ, tí mo ti jẹ léni ó ti jó oúnjẹ lọ. Bí mo ṣe ń bọ̀ gbàrà báyìí láti ibi tí mo lọ, Òṣòdì ni mo fi kalẹ̀ sí lọ́dọ̀ Olúọmọ, èmi àti ẹ ládéhùn.
Ẹ ṣé wọn rán yín sí mi?
Àwọn rán mi sí ẹ o, nítorí ìwọ náà rán mi sí wọn, o ò dẹ̀ mọ̀ pé mò ń lọ bẹ̀.
Ah, irọ́, mo jẹ́rìí wọn, wọ́n á rán yín sí mi ní ṣá.
Ká jẹ́ pé mo jíṣẹ́ fún bẹ́ẹ̀ ni ti yẹ rí.
Ẹ àwọn mọ̀ pé mo wà nílé.
Kò sẹ́ni tó ń bẹ́kún débẹ̀ tí ó bẹ́rìn jáde. Mo wá pàdé àbúrò mi, ṣọmọpọ́njọ́ ń wà náà ni, Àyìndé Gani Kòkó. Ṣọmọ pé òun fọ̀rọ̀ àgbo ṣeré, ó bá gbé àgbo kan jáde. Mo ní jó kí láàjò rí èmi náà lágbo lóríṣiríṣi, ó bá ní rárá o, ó ní ilé ìyàtọ̀. Àṣẹni tí òdó kó bàbá ẹlòmíì rí ló máa ní ti bàbá òun ló pọ̀ jù. Sórí lẹ́yìn ìgbà tí mo ti mu àgbo ìtàn báyìí, kò ju ìṣẹ́jú 5 sígbà yẹn lọ. Gbẹ́gungun mi ṣe ń dìde rànyìn, iṣan mi ń dìde wàá. Gbẹ́gungun ṣe ń dìde rànyìn, iṣan ń dìde wàá. Gbogbo ara kan jí ni, gbogbo ara ń jí ni. Mo ní à kí leléyìí? Mo ní nǹkan ńlá leléyìí tó tọ́. Mo ti wá kí ìbọn yẹn tó bẹ́ẹ̀ gẹ́ débi pé bí ṣe ń bọ̀ ó ń ṣe mí bí kí n yà níbì kan, ìbọn tí mo kì yẹn kí n máa rọ síbì kan gbẹ̀gbẹ̀gbẹ̀. Mo ní rárá, èṣù má ṣe mí, ibi ó ti ń bọ̀ ni ó máa lọ. Mo ní máa délé.
Ẹ omi ń yọ nínú tọ́lẹ̀tì, bóyá kẹ́ wọ tọ́lẹ̀tì lọ.
Tọ́ ilé ti bí báwo?
Ṣé irú ìbọn bẹ́ẹ̀ wá ni? Irọ́ ìbọn tara ni tó jẹ́ pé ìyàwó ẹni olólùfẹ́ èèyàn lèèyàn máa ń rọ fún. Tó bá ti kì báyìí, ara ìyàwó ẹ̀ ló máa so. Ọkàn wípé jẹ́ ká wọlé lọ, ká lọ ṣeré, já fóúnjẹ lẹ̀.
Daddy Súnkànmí, ẹ ṣe ń ṣe báyìí torí Ọlọ́run, ẹ ṣàmọ̀ para mi ò yá.
Kí ni fi ṣe ni? Wàhálà wo ni wọ́n fẹ́ ṣe? Ìwọ lẹ́mìí wàhálà. Kí n tiẹ̀ láti ṣe wàhálà? Èmi mo níṣẹ́ ṣe, èmi mo ní wàhálà. Ṣé bí ká dórí bẹ́ẹ̀dì kí wọ́n gbé jẹ́ ni, kó gbára dúró fún kọ́sítọ́mà, kí kọ́sítọ́mà dẹ̀ ṣàyè bẹ̀, ó bá tán.
Ẹ wo, ẹ wo, ẹ wo mi, ẹ wo, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀, ara mi ò yá.
Má gbé yẹn wá o, má kọ̀rọ̀ sí mi lẹ́nu, má kọ̀rọ̀ sí mi lẹ́nu, ọ̀nà ò ní kọ̀rọ̀ sí ẹ lẹ́nu.
Ẹ ṣé, ẹ wo, ṣé mo kọ̀rọ̀ sí yín lẹ́nu? Mi ìṣàkọ̀ bẹ́ẹ̀ sí yín lẹ́nu rí.
Ẹ ti kọ̀rọ̀ sí mi lẹ́nu sí náà. Bí ṣe ń dìjà nìyẹn, kí ni wàhálà tiẹ̀? Ṣé bẹ́ẹ̀ mi mo ní nǹkan mi? Tí o bá ṣọ́ra, á jẹ́ pé bí ní ti máa rọ́bọ yẹn wọ̀ ẹ́ gbùgbù gbàgbàgbà gbò gbò lórí ìdúró mi.
Ah, daddy, daddy, ah, kí ló dé? Ta lẹ fẹ́ rọ̀bọ̀ wò? Kí ló tún ṣẹlẹ̀?
Béèrè lọ́wọ́ mọ́mí ẹ̀ náà, mọ́mí alẹ́ tí lápá tí yóò gbọ́rọ̀. Ṣọ́ra o, ṣọ́ra ẹ gidi gan, má jẹ́. Oh.
Mummy, kí ló ṣẹlẹ̀? Daddy, kí ló ṣẹlẹ̀? Ẹ sọ fún mi.
Kí ni ò ní ṣẹlẹ̀ náà? Kí màmá ẹ̀ máa bẹ́ mi gbẹ́nu, kó máa bẹ́ mi gbẹ́nu, máa lù ẹ́ ṣẹlẹ́ṣẹ́.
Ta lẹ fẹ́ nà?
Ẹ mo ní máa lù.
Ta lẹ sọ pé fẹ́ nà? Ah, ẹ ní náà.
Kí ló dé?
Ah, daddy, ẹ ní náà. Ẹ ti sọ pé ẹ ní ṣe bẹ́ẹ̀, mo lè jẹ́ ìyẹn, ẹ ní ṣe bẹ́ẹ̀.
Ok, tá a bá ní eégún lé bàbá ẹni máa jó, tí ọ̀bà jó máa alágbàmúyàn sí ni. Èmi mo ní mi ò ná mọ́ pẹ̀lú ìtọ́ṣe yìí, máa nà, máa nà, máa tún tún nà.
Àwa ò dẹ̀ ní gbà. Ẹ inú wa ò dùn sí. Ẹ lè nà wọ́n mọ́ láyé, kò ń ṣe nu ilé yìí.
Ẹ̀yin wo lẹ̀ nígbà?
Àwa ni a nígbà nu ilé yìí mọ́. Kí ló dé? Ẹ stop ẹ̀ náà. Ah, ẹ stop ẹ̀ yín náà mọ bó ṣe máa ń rí lára náà. Kẹ máa gbọ́ sókè, kẹ máa nà ìyàwó yín. Kò yẹ kẹ nà ọ́ rárá. Ábìlẹ̀ tàṣí kẹ máa nà ọ́ lójú àwọn ọmọ. Ẹ má jà mí lẹ́kọ̀ọ́ náà, ẹ fún mi lẹ̀, jẹ́ kí n sọ̀rọ̀.
Ok, lẹ́nu ìṣẹ́jú tí mo fi kúrò nílé, ẹ ti plan lé mi lórí, ẹ ti plan against mi, àbí? Àtiwọ́, àtàbúrò ẹ, àti ya yín, ẹ kó sínú ara yín, ẹ kúrò ń gàṣà, ẹ di gòrílà, ẹ lọ di gòrílà, gòrílà, ẹ ó mọ gòrílà tó le jù. Màá kó gbogbo wo, màá gba yín bí ìgbà tí Steven Gerrard tó ń gbá ṣọ́ọ̀tì nígbà yí ẹ̀ ni, màá gbá gbogbo yín papọ̀. Èmi ó ti yé mi, ìmọ̀tún ìmọ̀jọ, màá jẹ́ kẹ́ mọ̀ pé ìmọ̀ ẹni kì í dalẹ̀. Ẹ gbìmọ̀ pọ̀ lórí mi o, kò sí wàhálà. Ẹ jẹ́ stop, ẹ fẹ́ stop ẹ, ó ti yá. Àná wàhálà náà, ẹ lọ kó sínú ara yín wá. Ṣé Steven Gerrard ló ń gbá ṣọ́ọ̀tì jù? Màá gbá yín bí ìgbà tí Messi ń gbá ṣọ́ọ̀tì wọnú nẹ́ẹ̀tì ni. Ẹ ríran wò, gbogbo yín ẹ lọ pera yín jọ. Wọ́n ní mi ò lè nà ẹ́ bí. Mo ń bọ̀.
Súnkànmí, Súnkànmí, ó ti pọ̀ jù.
Kí ló pọ̀ jù? Kí ni mo sọ tó pọ̀ jù? Tẹ́ ẹ bá yí kọ̀yà fúnra yín nínú ilé yìí, àwa máa kọ̀ àfẹ́ mọ́, òun ni mo sọ yẹn. Àfẹ́ mọ́. Ògùn lè máa kó jẹ, ẹ máa mọ́ ojú, ẹ máa mọ́ kun, ẹ máa mọ́ ẹnu, ẹ máa mọ́.
Mo ń gbọ́rọ̀ ẹ o jàre.
Ọ̀rẹ́ mi, kì í má parọ́ fún ẹ, mo fẹ́ fẹ́ yàwó tuntun. Òun rẹ̀ ni.
Ìyàwó tuntun.
Mo fẹ́ fẹ́ yàwó tuntun torí ọmọ tí ń ṣe pàdé yẹn, ìfẹ́ ẹ̀ ń pa mí bí ọtí ni. Níbi tí mo nífẹ̀ẹ́ dé, mò ń wòye pé tí n bá fẹ́, mi ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀ sí mi.
Ọ̀rẹ́ mi, máa gbọ́, ìfẹ́ ẹjọ́ mélòó? Má torí pé o gbọ́ kùkù òjò kó má lọ dá mi inú agbada nù síbì kan. Ewo làbúrò fẹ́ yàwó? Kí ni ìyàwó ilé ẹ̀ ṣe fún ẹ?
Ìyàwó lé mi? Ṣé ìyàwó ni àbí pa mí kú? Olóṣì wèrè tí mo gbé sílé.
Mi ò fẹ́ bẹ́ẹ̀, má pẹ́ ọmọlọ́mọ lórí burúkú. Kò sí ohun tó ṣe pátápátá, àwọn àtẹnu máa ń jà. Ṣé bí mi àti tilémi náà máa ń jà? Ẹ̀ṣẹ̀ olówó ṣẹ̀ tó bẹ́ẹ̀ yẹn.
Bó sọ ẹyọ kan márùn-ún ló máa fi dá ẹ lóhùn. Mo ti lù ú lù ú lù ú, mo lù ú bẹ́ẹ̀ ní bí ejò àìjẹ, ẹnu ò ní rọ̀. Mi ò dẹ̀ fẹ́ lóko èèyàn lọ́rùn. Máa fẹ́ yàwó.
Máa gbọ́, àgbọ̀rọ̀ tó yẹ ká má tọ̀ra wa bá sọ̀rọ̀. Sórí obìnrin ò yàtọ̀ látẹ̀kọ́ lọ dé Maiduguri, dé Sokoto, dé Kano, dé Port Harcourt, dé Jos, káàkiri àgbáláyé. Díẹ̀díẹ̀ báyìí ní ìyàtọ̀ obìnrin. Obìnrin ò ń gbọ́rọ̀. Lóòótọ́ ni wọ́n ní the iron hand. Àmọ́ ohun tèmi ń rò ní wípé èyí tó fi fẹ́ ronú àti fẹ́yàwó mi, èmi rò pé tó bá bẹ̀rẹ̀ sí ní lù ú bó ṣe ń lù ú yẹn, nígbà tí lílù bá fi máa dégbò sí lára, á padà gbọ́ tiẹ̀. Tó bá ti wá gbọ́ tiẹ̀, ó ní ìdá ti fẹ́yàwó mi. Ok, ṣé ńgbà tó bá padà fẹ́yàwó mi nsìn, tíyàwó ẹ̀ bá padà ń gbọ́rọ̀ sí ẹ lẹ́nu, O mọ̀ pé wàhálà ló ti kó síra ẹ lọ́rùn. Pátápátá àwọn àtẹnu máa ń jà. Ṣebí mi àti tilémi náà máa ń jà.
Bọ̀ wá dúró, títí ẹ yàtọ̀. Ìyá Súnkànmí ò ń ṣerú èèyàn bẹ́ẹ̀ yẹn o. Ìyá Súnkànmí yàtọ̀ sí olórí burúkú tí ń gbé sílé yẹn o. Ìyá Súnkànmí ìyàwó ẹ̀ òun ní sùúrù o. Ibi tó bá ní kó jókòó sí, ibẹ̀ ló máa dé bá. Mi ò tẹ̀ wá mọ reason tó fi ń na ọmọ lọ́mọ. Ó máa nà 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 bí ejò àìjẹ. Kí lọmọ lọ́mọ ṣe fún ẹ? Ó fẹ́ pa ni.
Ṣẹ́gun Búgò, tó bá tiẹ̀ wá léèyàn ń lùyàn, tó bá lẹ́nìkan fẹ́ ṣe lẹ́kṣọ̀ kéèyàn má lùyàn, kéèyàn ọkọ má lùyàwó mọ́, ṣẹ́nu tiẹ̀ ló dùn sí. Ìwọ ò mọ bí wọ́n ṣe máa ń lu tilé ẹ̀ torí kán lè gbọ́rọ̀ náà ni. Èmi ò ṣáà tí ìbá tèmi débi pé mo fẹ́ fẹ́ yàwó mi, mi ò dẹ̀ lè fẹ́ yàwó mi láéláé láé láé láé. Èmi ò ní fẹ́ yàwó mi, màá lò títí títí tó fi máa gbọ́rọ̀ sí mi lẹ́nu. Tó bá gbọ́ ohun tí mò ń wí, ẹ̀hẹ́n, àtijọ́ understand ara ni, á dẹ̀ máa gbégbé ayọ̀. Tí ò bá ìgbọ́rọ̀ máa continue náà ni, àmọ́ má fẹ́ yàwó mi.
Ẹnu ẹ̀rẹ́, ẹnu ẹ̀rẹ́, oore oore, mi ò rírú obìnrin bẹ́ẹ̀ yẹn rí.
Jẹ́ kémi náà advice ẹ̀, tíwọ náà bá gbọ́ hùn tó bá gbọ́ hùn, má ná ìyàwó ẹ̀ mọ́.
Ṣé nínà tèmi tó ti tiẹ̀?
Má ná ìyàwó mọ́, kò dá kéèyàn má ná obìnrin.
Àní kò yẹ kó máa na obìnrin, kò yẹ kó máa nà ìyàwó ilé ẹ.
Má ná ìyàwó. Èmi ò fọwọ́ sí pé kò fẹ́ lòmí, lù ú débi tó máa tẹ́ ẹ lọ́rùn, tó bá yá gbọ́rọ̀ sí ẹ lẹ́nu. Ìmọ̀ràn tèmi nìyẹn.
Tí ò bá kú kó tó di kó gbọ́ràn sí mi lẹ́nu. Ẹ̀ báwo wá ni?
Wo n tẹ́mi máa sọ ni mo sọ yẹn, fi mi lọ́rùn sílẹ̀. Tó bá dẹ̀ náà gbọ́, èmi ò lè fẹ́ yàwó mi ṣàǹtẹ̀mí.
Alẹ́lẹ́yìn.
Èmi ni sir.
Ẹ̀ ọlọ́run ní jẹ́mi ni. Ta ló lúwa rẹ̀?
Èmi Mrs. Akande ni.
Mi Sàkàndé.
Sàádájì.
Ee, kọ́sọ́mà ni. Ẹlẹ́. N ì fẹ́ kí èèyàn wá wálé tó bá ti lọ́rọ̀ olówó báyìí. Kàlàyà mi jábọ̀ gbọ́ gbárò ilẹ̀kùn.
Kò sí ìyọ̀njú.
Ẹlẹ́, ẹ̀kúnjọ́ mẹ́ta.
Ìjọkọ̀ pẹ̀lú.
Ojú yín rè.
Ẹ wo.
Wáyà bá tẹ́lá fútó. Ń bọ́ ẹ lọ.
Ẹ wo daddy, mo kú ṣì wà round, mo ní kí n farabalẹ̀ kí n sinmi dáadáa ní kí n tó tó lọ.
Ẹ àmọ́ òní kọ́ mo ní kẹ́ ẹ wá, ọ̀la mo ní kẹ́ ẹ wá.
Daddy, ọ̀la báwo? Ẹ wò, ṣe rí owó àjọ tèmi jẹ́ last week, òun mo ní kí n kó wá fún yín so that kò ní di gbèsè mọ́ mi lọ́rùn.
Ẹ owó àjọ last week. Àmọ́ Mr. Akande, my husband, ọkọ yín, àtijọ́ ládéhùn. Wọ́n ní àwọn ní kọ́gílẹ̀mù kan, wọ́n fẹ́ sanwó iléèwé, wọ́n fẹ́ sanwó ilé, wọ́n ní àwọn kọlu mọ́tò ẹnìkan, wọ́n fẹ́ tó mọ́tò rẹ̀ sí, wọ́n ṣàkóso ẹjọ́ lẹ̀, ojú sì ní ojú ṣàánú. Mo wá ní ọ̀dà náà o, bó bá di ní ọ̀la yesterday ká wá gba owó náà. Àmọ́ tí a bá ti ń gbowó ń báyìí, ẹ tọ́ bọ̀ wíńgbẹ̀ bá dé. Èmi ò tí ẹ̀ pé wà ní sọ̀ràǹdè ọlọ́mọdé àrí tí ò da ntọ́kọ ni ìyàwó ló ní, ntí ìyàwó ni ọkọ ló ní.
Ẹ daddy, ẹ jọ̀ọ́ sá, tọ́rọ̀ yín bá yé mi, ọkọ mi lòun fẹ́ wá gbowó àjọ tèmi ń dá, ó lóun fẹ́ fi sanwó school, òun jẹ gbèsè òun. Ah, ah. Ẹ ọjọ́ sá, ọ̀la lẹni kó wá.
Yesterday, ọ̀la.
Ọ̀la, ọ̀la, ọ̀la. Ẹ daddy, ẹ dẹ̀ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ṣoore kan fún mi.
Ó dàbí o ò mọ̀ mi. Mo sọ fún ẹ, táyé pé o mọ irú èèyàn tí mo jẹ́ ni, o ò ní máa sọ gbogbo nǹkan tó ń sọ lẹ́nu yẹn. Gbogbo orúwà tó ń wù ń jọ yẹn, mo kàn ń wù ẹ́ ni. Mo kàn ń wù ẹ́ pé èèlò ni chicken change, èèlò ni. Bó ṣe wà yìí, tó bá fẹ́ kí n ra plane fún ẹ, máa rà á. Sọ nǹkan kan tó fẹ́ kí, anyway, tẹ́ ẹ dúró, má jẹ́ ká wò ó.
Irọ́ ni o.
Tí mo ṣe mẹ́yẹ bọ̀ lápò. Kékeré lélẹ́yìí, mo wá fẹ́ jọ ẹ́ lójú. Látẹ̀ní lọ, tóṣù bá ti parí, ìwọ ṣáà máa bọ̀ lọ́dọ̀ mi. Màá máa fún ẹ ní 200,000 lóṣooṣù.
My dear.
Owó táwa mú lẹ́yìn àpò lélẹ́yìí.
I really grateful.
So tẹ̀mí lè ṣe bá mi fi síbi ṣe máa gbé dọ́dọ̀ ìyàwó lórí burúkú ìyáálé ẹ̀yẹn yẹn.
Ah, my darling, I'm very grateful.
Kékeré lélẹ́yìí.
Hey! Olórí burúkú olòṣì, mo kú, mo dáràn. Ṣé kí ní ràdàràdà tí wọ́n ló fẹ́ gbé wálé tó fẹ́ wá fẹ́ lèmi àti ìyàwó rẹ̀ lè stinking yìí? Ayé ẹ ti bàjẹ́, o tún wá ṣe bàbá ń bari. Owó tèmi ń dá sọ́wọ́ alájọ, òógùn mi ṣí ọwọ́ mi, òòrì èyí owó òòrí fún mi. Èmi náà ni mo tiraka, mo ṣe O tún wà lọ́gbà.
One love. One love náà la dẹ̀ ṣe máa fi náwó. One love la máa fi náwó yẹn.
Ayé ẹ̀ máa tó bá sọ̀rọ̀ pápá.
One love la ṣe máa jẹ́.
Fún mi owó owó yìí.
Kò fún ẹ kò.
Olórí adélé wà bá mi.
Níníọlá, Ṣó ti páàkì sẹ̀mú yẹn tí mo
Bẹ́ẹ̀ ni, àmì ti ṣetán, mi ti gbé sí dining.
Ẹ ṣó bẹ́ẹ̀ yóò wá sí ìtò sọ látàárọ̀ ni? Ọbẹ̀ yìí ti gbẹ. Ṣó ti bu omi sílẹ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Ah! Ẹniọlá!
Ma.
Ẹniọlá, o ti pa mí.
Mọ́mì, kí ló dé?
O ti fi ọjọ́ bẹ́ẹ̀ yìí. Ṣó tún buyọ̀ sí ni?
Mọ́mì, èmi ti fi iyọ̀ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ah! Mo dáhùn ọmọ yìí pa mí. Ó ṣe ti sọ fún mi, èmi ti fi iyọ̀ sí i. Ẹniọlá! Ah! Tèmi bá mi, mo dáhùn.
Mọ́mí Súnkànmí,
Sáà!
kí ló ń ṣẹlẹ̀?
Mọ́mì, take it easy, ewé jẹ́ ká sọ fún daddy pé iyọ̀ ti jọbẹ̀, á dé sáré bá wọn prepare nǹkan mi.
Máa gbọ́ nǹkan tó ń sọ bẹ́ẹ̀ ni pò mẹ́ni tí dáàdi ẹ̀ jẹ́. Ìwọ ló máa pa mí.
Ẹ jọ̀ọ́, kí ni mo gbọ́ tẹ̀ ń wí?
Irọ́. Irọ́.
No, kí ni mo gbọ́ tẹ̀ ń wí?
Kò sí anything, daddy.
Iyọ̀ ọjọ́ bẹ̀.
Rárá o, iyọ̀ já o.
Ọbẹ̀ náà dà.
Sorry, daddy.
Màmá bá yín ṣe mí.
Iyọ̀ ọkùnrin àbítọ́sà. Kí mo kó jẹ yìí? Iyọ̀ ló pọ̀ tó yìí nínú ọbẹ̀.
Sorry, sir.
Mo dúpẹ́ tọ́lọ́hun ò ṣe mí níran ìgbín. Ẹ mọ̀ pé bí ìgbín bá tẹnu bọyọ̀ ọ̀rẹ́ méjì ò sí fún nílé adáhùn ṣe mọ́. Kò sóògùn fún un. Ikú mi ló ń wá. Ṣé ikú mi lè ń wá ni ló fi fi adúrú iyọ̀ tó tó báyìí lẹ́ fi jọ́bẹ̀? Má sọ̀rọ̀. Má sọ̀rọ̀ kò kọ́ ẹ́ o. Ìyọ̀ sọ́kàn. Ikú mi ló ń wá.
Mommy! Mommy! Mommy!
Wà ní ìwọ̀n ni mo máa pa ẹ́.
Mommy!
Má pretend o. Má pretend ẹlẹ́yà fún mi. Má dìbọn o. Lílù tí máa lù ẹ́ lẹ́ni máa lù ẹ́ ṣe léṣe léni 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 ní o.
Daddy, check mommy.
Èmi ò fẹ́ gbogbo yẹn. Wo rọra dìde kó jẹ yá wẹ́ẹ́rẹ́. Dìde ńlẹ̀. Dìde kó jẹ yá o.
Daddy, check mom.
Kí ló wá ṣe?
Mommy! Mommy!
Ṣé mo ti wá fọwọ́ kàn ẹ́? Ó dàbí òlù ẹ mọ́ dìde.
Ah.
Dìde.
Mommy!
Ó ti dákẹ́.
Daddy, check me. Mommy!
Mọ́mí ẹ ti dákẹ́.
Ah! Ah! Mommy! Daddy, ẹ ti pa mommy!
Ẹ no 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 farabalẹ̀ má gbọ́.
Ah!
Ṣé ìwà àti mọ́mí ẹ lọ sọ́sìpítù mọ́mí ọ ní hypertension?
Daddy mi ìmọ̀ ẹ̀yin lẹ pa mommy.
Èmi bí báwọn ọmọ fọwọ́ kàn yá yìí.
Ah!
Èmi ò tí ì fọwọ́ kàn o. Ẹ dúró. Dìde mọ́mí Súnkànmí dìde. Ọ̀dà mi ò ná ẹ mọ́.
Mommy! Daddy, ẹ̀yin lẹ pa mommy.
Ọmọdé má kó bá mi, má kó bá mi o.
Ta ló wà nílé o? Ta ló wà nílé o?
Má kó bá mi o jàre.
Mommy, ẹ dìde.
Ṣé bí mi àti ẹ̀ la jọ plan kìíní? Kí ló wá ṣe é sìn tó fẹ́ máa back off? Eh? Ó yẹ kó understand mi sórí ó ní target kan tí mo plan. Okay, let me explain. This is it. Ó ní owó kan tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. ₦5 million ni. Sórí tí n bá ti gbà lẹ́sẹ̀kẹsẹ̀, I'm off here. Kí mo fẹ́ máa ṣe bí? Kí mo fẹ́ fi yẹn ṣe?
Kódà pé o get mi. Èmi ni mo sọ fún ẹ pé mo fẹ́ ṣe tẹ́lẹ̀. Fáìn mo dẹ̀ ní mi ò ṣe mọ́ pé ó ti sú mi díẹ̀ tó ní ogun ológun já lọ lé.
My dear, okay, this is it. Just give me 2 weeks. After 2 weeks, I'm off here. Ṣùgbọ́n, you know I love you. Mo ti miss ẹ now. Eh? I miss your lips. Mm.
Ah, gan ṣe. Ẹ́ mo dáràn, mo kú, tèmi ta. Níwọ̀, ó gbé obìnrin wá ká mi mọ́ ilé. Ah, mo dáràn. Ẹ́
Ṣùgbọ́n nǹkan tó rí yìí, má kò ń ṣe nǹkan tó rò nìyẹn o. Kò rí bẹ́ẹ̀ rárá o.
Ní nǹkan tí mo fojú mi méjèèjì rí, ṣé nítorí pé mo ní mò ń lọ sí Ìbàdàn ló ti wá gbé obìnrin ká mi mọ́lé? Ah, ayé yẹn ọkùnrin ò máa lè dá o, ẹ máa lè rọrùn wá o níwọ̀. Ah!
Ẹlẹ́dàá ẹ̀ orí mi. Sórí mo sì ní kí n pè é ni pé máa ní àlejò. Sórí àbúrò ọ̀rẹ́ mi ni ó ṣàmọ́.
Bí wọ́n pẹ́lú sọ́jà rẹ̀, àbúrò rẹ̀ lélẹ̀ ní condition tí mo bá yín yẹn, àbúrò rẹ̀ ni àbí.
Àǹtí, ẹ ká sọ ọjà rẹ, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ṣé rí bẹ́ẹ̀ ṣe rò yẹn gan-an gẹ́lẹ́ ló ṣe rí ọkọ mi ni. So mo wá sí ìbàyẹn láti wá mọ̀ kó ń ṣe, mo wá sí ìbàyẹn láti wá mọ̀ ọkọ mi ni. So ẹ̀yin gan ẹ try gan àǹtí, ẹ funny gan ṣá, ẹ mọ́ ọmọ lọ́mọ, ẹ gbé sábẹ́ látọjọ́, ẹ béèrè ẹyẹ tó ṣú, ẹ kàn gbé sílé bẹ́ẹ̀ yẹn.
Ẹ mọ orí èèyàn tó jẹ́. So ọkọ tèmi ni, bóyá torí ẹ̀rí tó wú báyìí, ọmọ kékeré ni, ó ń ṣe èrè, ó kàn wú ni. So bóyá kẹ bọ́ síwájú kẹ wọkọ̀ tí ń ṣẹ́ gbọ́. Ẹ ṣe gan ma.
Tí mo ṣe ń wò yìí, tí ẹ bá bọ́ síta, nǹkan tí máa ṣe fún ẹ, wò wọ́n lónìí ṣe wẹ́ mọ̀.
Ó bẹ́tà, ẹ ṣe gan. Ó yá ọ̀yà lè lọ kẹ́ má wulẹ̀ kẹ́ ẹ ṣe.
Tí bá bẹ tí bá bẹ ẹ̀dọ́ mi
Já ó ń ṣí èrè.
Já lọ, ẹ kọ́ ṣe pásítọ̀ jáde.
Já lọ, àbọ̀ àbúrí ẹ̀ wùdà.
Ó yà bọ́tà. Ayé mi ò jẹ́ mi ọ̀rọ̀ tí ó bá ṣe nǹkan náà eléyìí ayé mi ó máa ṣe o.
Olúgbòhùn pátápátá lomi ń poró náà, àbòtán ló ta òkè bòjìlì lẹ́bi tí bá pe pápá tiẹ̀ ni. Àwa ní gbólóhùn jù báyìí náà lọ, torí pé bí èèyàn bá pẹ́ lórí mi, kèsìkèsì àmọ́ bá ń bẹ̀. Sẹ́rí kínní, gbogbo nǹkan tó yẹ ká ṣe pátápátá òun láti ṣe lé lórí. Kò wá ní èèwọ̀ méjì ju pé ẹ wà á bo ẹyọ kan kan ẹnì kọ̀ọ̀kan. Ẹ mọ tí wọ́n ń pè lábo.
Bàbá, kí ló jẹ́ àpò?
Ẹ wò bá mi, ẹ má wo tiẹ̀ bó ṣe yé mọ́ ló sọ yẹn. Ṣẹ́rí bá ṣe pọ̀ tó yìí, èmi nìkan lọ́mọ ọ̀dọ̀ àgbà ń bì báyìí. Nǹkan tẹ́ ẹ̀ sọ ti yé mi. Bí ká wá ẹ̀jìyà abo, ẹlẹ́dẹ̀ abo, ògùnfẹ́ abo, tòlótòló abo.
Padà ajá abo bíi ti bó o. Ṣé bí wọ́n ṣe wà yìí, ṣé wọ́n mọ̀ yìí pé akọni ọ́? Ṣé wọ́n ò ti mọ̀ yìí pé o tún ní ẹnì kejì tó yẹ pé Ọlọ́run tún dá lẹ́yìn rẹ̀? Oní ọmọ sálátọ̀ náà, gbogbo ibi tẹ́ bá ti ń lọ pátápátá, oní ọmọ tẹ̀lé ńlẹ́yọ kọ̀ọ̀kan. Tẹ́ bá ti wá rí abo kọ̀ọ̀kan, kò sí wàhálà. Gbogbo ohun tẹ́ bá ti bá ẹni yòówù tó bá jẹ́ oníbàárà yín sọ, bí ẹ bá ṣe ń lù báyìí yóò mọ̀ dùn ní kò jù báyìí náà lọ.
Bàbá, ṣebí ẹ̀yin náà ti ṣe gbogbo nǹkan tá a fẹ́. Mo dẹ̀ fi ń dá yín lójú pé ṣebí gbogbo wa a máa overtọ́jú yín.
Ìwọ mọ́ ti sọ yẹn, ńgbà tẹ́ bá ríṣẹ́ tẹ́ rí bó ṣe rí, gbogbo ohun tó bá wù tẹ́ sọ, àwọn ṣe pé wọ́n rí sẹ́mi náà kémi náà mọ́ ọkọ̀ bọ̀gìnì ni. Mo ń bẹ́ẹ̀ bí òǹkàlùkù kó mọ̀ gbé tiẹ̀. Bí mo ṣe wá sọ fún ẹjọ́, ẹ mọ́ jẹ́ ó yẹ bẹ́ẹ̀ o. Òǹkàlùkù kó lọ wá ẹni tí ó ṣe alátọ̀nà ẹ̀. Tẹ́ ẹ bá ti ṣiṣẹ́ pẹ̀lú obìnrin, gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń lù yóò mọ̀ dùn ni.
Àṣẹ bàbá.
Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń lù yóò mọ̀ dùn ni.
Àṣẹ.
Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń wí yóò mọ̀ jẹ́ ni.
Àṣẹ.
Ẹ ti wá dolówó lé ní o, ẹ ti wá dọlọ́lá o. Kẹ́ ẹ bá jòǹgbé, kẹ́ ẹ má jòǹgbé.
Wọ́n ti lé wa kúrò nílé. Daddy ti fi ilé yẹn yáwó ní bank. Ẹ dẹ̀ mọ̀ pé àtìgbà tí daddy ti sá lọ nígbà tó ti ṣe nǹkan tí wọ́n ṣe, táwọn báǹkì rí wọn, òun ló mú wọn wá gbalé.
Jẹ́ ẹ̀rọ ọmọkùnrin yìí, ọmọkùnrin yóò mọ̀ lè soríire o, àti olórí ibú tó tán, ṣé bó tán bí ó tán. Mo sọ fún mo pé lọ́lá, mo kéke, mo yányányán, mo ní kó má fọ ọmọkùnrin yìí, ó ní láàfin bóun bá fẹ́. Ó fẹ́ tán báyìí o, ó rán lọ sọ́run àrèmábọ̀, ọ̀run àpàpàǹdodo tó.
Ẹ má sunkún mọ́, ẹ má dára yín láàmú. Lágbára Ọlọ́run ọba, nǹkan tí mọ́mí ò lè dúró ṣe fún yín, àwa máa ṣe fún yín lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ wò, èmi àti àbúrò mi ní nǹkan kan tá a fẹ́ bá yín sọ. A ti decide pé àjẹ́ orúkọ bàbá yẹn mọ́.
Bẹ́ẹ̀ni.
Orúkọ bàbá yẹn tá à ń jẹ́ ó ń bà mí nínú jẹ́. Kò ń ṣe orúkọ tó ṣe é mú yangàn rárá. Ó ń bà mí nínú jẹ́ pé bàbá yẹn gangan ló bí wa sáyé. Ah, no, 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 he's not a responsible father at all. Ah! Anyway, a ti decide pé orúkọ bàbá àti yín la fẹ́ máa jẹ́. Instead ká máa jẹ́ Súnkànmí Kọ́láwọlé àti Ẹniọlá Kọ́láwọlé, a máa jẹ́ Súnkànmí Ọláìyá àti Ẹniọlá Ọláìyá. A fẹ́ nǹkan kan ṣe pẹ̀lú bàbá yẹn mọ́ at all. Kó máa kó tí wọ́n lọ. Mo regret pé àwọn lọ́bìnrin Ọlọ́run. Bá jẹ́ pé èèyàn lè pa bàbá ẹ̀ ni, tó bá jẹ́ pé èèyàn lè pa bàbá ẹ̀ ni, ń bá pa wọ́n ni.
Ọ̀rọ̀ ọlọ́gbọ́n wà ní ọ̀rọ̀ tẹ́ sọ, ọ̀rọ̀ làákàyè ń bẹ ń bẹ. Èmi gan mo fọwọ́ sí kẹ́ ẹ má jẹ́ Kọ́lá mọ́, ẹ máa jọ́ láyà orúkọ bàbá tó bí lọ́mọ. Ọlọ́run bá mi wò yín, yóò bá mi dá yín sí. Gbogbo ohun tí ìyá yín ò lè ṣe, tí ò lè dúró ṣe fún mi, ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ fún mi.
Àmín.
Ẹ kó ẹrù yín wọlé, ilé ńlé yín.
Ẹ ṣé, grandma.
Ìyá wa, níwájú ọba tí a kò gbọ́dọ̀ pè jẹ́rìí rọ lórí ọ̀rọ̀ istiara tẹni kí n bá yín ṣe, mo ti bá yín ṣe.
Sì fi hàn mí wípé ẹ ní ọkọ lọ́kọ tí ó jẹ́ ọkọ alálùbáríkà, tẹ́yìn àti ẹ̀ tẹ́ máa jọ lura yín pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́, tí ẹ sì bí sùn, tí ẹ bí wálẹ̀.
Ẹ mo dúpẹ́ fọlọ́run, Ọlọ́run ṣeun, àfáà mo dúpẹ́ o.
Ṣé wàá rí èyí tó wá jẹ́ kókó nínú ọ̀rọ̀ yìí ni wípé ọmọkùnrin tí ẹ máa fẹ́ yìí, ó máa jí ọmọkùnrin tí ọjọ́ orí rẹ̀ ò ní tó ti yín rárá.
Àfáà, yín ò lè possible o. Nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún mi ni pé ẹni tó kéré sí mi gan ni máa fẹ́. Ah ah, ìwọ̀sí ńlá nìyẹn máa jẹ́ fún mi. Níta gan ọmọ abú mi ni ọmọ kékeré. Ah, àfáà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi gbàdúrà yìí kẹ́ bá mi yí padà, ẹ jọ̀ọ́.
Ṣé wàá rí ìyá wa, tẹ́ bá wo Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti ìyá wa Khadija, ọdún 15 gbáko ló wà láàrin àwọn méjèèjì. Rí ọ̀rọ̀ náà bá sì ní bó pẹ́ bóyá yóò padà wá di mọ́mọ́sẹ̀. Èmi sáfà tí máa ń ṣe báyìí, èyí tó jẹ́ òdìdó tó jọ́ lórí ọ̀rọ̀ yìí ni mo sọ fún yín. Ẹ já ṣàdúrà ìyá wa. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Allahumma rabbana.
Yeah? Yeah, I have made preparation on all the goods you've requested for. If I can have the control number this evening, I will leave Canada to Germany tonight. You have no problem, Mr. Bright. You are sending the money now? Okay. Thank you. All right, bye.
Irọ́ ni. Oh my God! Ibi ẹ̀wà tó dákẹ́. Wọ́n ti sanwó. Wọ́n ti lówó mi.
Èmi tí bọ̀ mo máa jayé kú ni. Ṣé bí club yìí ní a máa ní láti paint ẹ̀ ní blue ni. Ṣé mo mọ Gafrima tí mo ṣẹ̀ mú yẹn? Òun ló sọ fún mi sìn, ó ní I'm on my way to the bank. You will collect your MTCN soon. Ẹgẹ́ sì tó fẹ́ lọ san $75,000. Mo ti mẹ́ẹ̀kẹ́ máa jayé kú ni mẹ́ẹ̀.
Ṣọ̀pẹ́ dọ̀dọ̀ tí sanwó, ọ̀la ló máa sanwó ẹ̀, right? Sáré yá mi password.
Wọ́n ti gbé ní.
Ok, gbogbo yín sọ̀rọ̀ látẹ̀kọ̀. Ṣé Mangelina tí mo sọ fún yín pé mo ṣe meet? With the way tí mo ṣe ń bá chat, ó ti sure pé ilé ó máa sanwó tẹ̀. A máa jayé nílùú.
Mi ò tiẹ̀ lè wait. Ṣé club alẹ́ yìí? In fact, a máa jayé kú ni. Ó máa bad gan. Tó bá ṣe pọ̀ kì í bò báyìí, Dọ̀bẹ̀rẹ̀ máa tẹ̀lé. Eight gan máa tún wá tẹ̀lé. Rosé nǹkan tó máa fi ṣọwọ́.
Ó ti wọ́n gbóró jù, ó ti já jù.
Ọ̀rẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀ ẹ̀ńgẹ́ tá bá ti dé club lálẹ́, ẹ fi anything ṣọwọ́. Mo wẹ́ ẹ̀ tẹ́ fi ṣanwọ́, Andre ẹ̀ fi ṣanwọ́, NSC ẹ̀ fi ṣanwọ́, tẹ bá rórí mi gan ẹ ṣanwọ́.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ má ṣe ra yín léṣe, kí ló ń ṣe yín?
Filẹ̀, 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 filẹ̀ sẹ́, filẹ̀.
Ṣé ojú yìí fọ́ ni? Ṣé òun fẹ́ kẹ́ máa nà lélẹ̀ yẹn gbà mí torí Ọlọ́run?
Ẹ wo, ẹ má bínú torí Ọlọ́run, ẹ má bínú.
Kí má bínú pé kí ni? Ṣé ńgbà tẹ́lẹ̀ pé mo yẹn fẹ́ ju òkú? Ojú yín rògbòdò rògbòdò yẹn, ẹ lè kúrò ńbẹ̀ ni.
Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ò make sense now. Ọmọ yín tó ń ju òkúta ló yẹ kó la ojú ẹ̀ pé yàn ń bọ̀ now.
Kí ló há yín lẹ́nu? Ah, olórí burúkú ni woman yìí kẹ́ ẹ. Well, mi ò blame yín. Èèyàn tó bá ti rí irú yín, á ti mọ̀ pé irú bíkúbi tí irú yín máa ń bí náà nìyẹn.
Mo mọ̀ pé ó máa sọ̀rọ̀, mo mọ̀ pé ọ̀rọ̀ dá lẹ́nu ẹ̀, wọ́n tètè gbọ́yàn lẹ́nu ẹ̀, ṣó ti gbọ́, mo ń bọ̀ wá bá ẹ.
Ìyá àbúrò.
Kí ni?
Ara ló ta, oko yẹn ló dùn.
Ṣé mo lè ṣe ń wo ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ̀yin ṣe oríire papọ̀? Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, tí aláàrọ̀ bá ní kókó dá fún yín, aráàlú ò ní jẹ́ kó dá fún yín.
Padà, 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 láyé má ṣe rẹ̀ mọ́.
Mo sọ fún mi, mo tá fún ẹ padà.
Èmi náà tá sẹ́ padà.
Mo tá fún ẹ padà, wà wá bírú ọmọ yìí nígbà ogún.
Jọ torí ọlọ́yẹ bá bí amọ̀ nìwọ náà.
Ẹ wò mọ́ mi, ẹ má bẹ̀ mí o, ẹ má bẹ̀ mí o, ṣé ní gbogbo ibi tí bá ti ń dé báyìí, Ẹ máa máa rogun promise and fail ní.
Ètò ìpè tó ṣe lágbára ló máa padà wá sórí ẹ̀. Lágbára Ọlọ́run, ọmọ yìí ò ní sàn. Family tí ẹni kò ní dáa fún. Family ẹni wọn ní bá láàánú pàdé. Kí ló dé? Kí la ṣe? Kí la gbé? Kí lẹ jù? Kí ni mí ní gbogbo yẹn? Ó lè ń ṣépè.
Gbogbo kíbi tẹ́ bá ti ń dé, tẹ́ bá ti ń lọ, ẹ̀ ní bànú pàdé.
Ní bànú pàdé.
Ẹ máa bírú ọmọ.
Wàá bírú ẹ lẹ́ẹ̀mẹ́wàá. Olórí kúkú wàá bírú ẹ.
Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta bẹ́ẹ̀ ṣe ń lọ yìí, èpè ni mo fi sì yín o, ẹ ní bànú pàdé, ẹnu ọmọ ti tèmi. Ó fọmọ bú mi, mo fà yín lé kóòtù Ọlọ́run lọ́wọ́, ó ló máa fìyà jẹ yín, ẹ̀yin olórí burúkú gbogbo. Iṣọ́ mi lẹ́jọ́ jàre, iṣọ́.
Máa mú díẹ̀ díẹ̀. Máa torí ògùn ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Bọ̀dá mi, ẹ káàbọ̀. Ẹ pẹ̀lẹ́.
Ẹniọlá. Ẹ rọra máa ń pẹ̀lẹ́. Báwo lára yín? Ẹniọlá, sórí ẹ pé ṣá. Sórí ẹ pé ṣé girama tára wọn ìyá ló ń fún gàrí mu? Sórí ẹ pé ṣá, ṣó fẹ́ pa wọ́n ni?
Ah, fáwọn bíi ti báwo, bọ̀dá mi? Kò sóúnjẹ kankan nílé mọ́. Everywhere tá dẹ̀ ti ń gbàwìn ni mo ti dé. Ẹ wò, níṣe ni wọ́n lé mi bí ajá. Wọ́n ní àfi ká wá san ìta ti jẹ sílẹ̀ tẹ́lẹ̀. Grandma dẹ̀ gbọ́dọ̀ lo oògùn wọn. Nítorí ẹ̀ ni mo ṣe ní kí n fún wọn ní gàrí díẹ̀, at least á jẹ́ kó wà òkè díẹ̀ láti lè lo oògùn wọn.
Ọlásùnkànmí ọkọ mi, mi ì lè kú, kò síkú lójú mi. Ara lọ́ọ́lọ́ ló ń ṣàkọ, àkọ́ kì í ṣẹni ikú.
Ẹ pẹ̀lẹ́, but notwithstanding, o lè fún wọn ní gàrí mu náà. Gàrí ò dá fẹ́ntàrẹ́ ò yá. I mean, gbogbo ọ̀rọ̀ yìí tẹ̀ ti sú mi. Ibi tó ti ní kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ lé nìyí. Tó yẹ pé wọ́n ní come and start work today. Mo débẹ̀, tó bá rí bí MD yẹn ṣe lé mi jáde. Wàá rò pé mo dàgbẹ́ sára ni. Ó lé mi lọ, ó ní, "Get out! Don't ever come to this company again." Mo ní, "Sir, I'm meant to come and start work." Ó ní, "Shut up and get out." Wàá rò pé mo ṣẹ̀ wọ́n ni. Tá kí ni mo ṣe, sir? Ó ní kí n jáde sẹ́ẹ̀. Tí bá tètè jáde, wọn afọlọ́pàá gbé mi ní ah lórí kí ni? Kò yé mi o. Ẹ rò pé mo da ìgbẹ́ sára bí ìgbà tó yẹ pé ìkórìíra ń bá mi gbé ni.
Èyí tó ń ṣe wá ìyá bọ́nú ẹ̀.
Àmín o.
Hàn bí wa mọ̀. Ojú kì í pọ́n ṣin kó má là. Ojú tó bá dẹ̀ pọ́n ṣin láyé yìí, àpọ́nlá ni. Ẹ máa ṣiṣẹ́ tẹ máa lówó lọ́wọ́, tẹ dẹ̀ máa ṣe fún mi jẹ lójú ẹ̀mí mi. Ọkọ mi, ẹ má jẹ́ ó sú yín.
Mo má fún wọn gàrí mọ́. Jẹ́ kí n wá nǹkan lọ sí ìgboro bóyá mo lè rí fún wọn jẹ. Wọ́n tó lògùn wọn.
Ó ṣe ọkọ mi, ara láàánú.
Ẹ kí ló dé ọbẹ̀ máa géètì tàbí lórí burúkú ni ọ ni.
Kí ló máa ṣe ẹ náà? Kí ló tó ti géètì mọ́ mi mọ́ta?
Olórí burúkú ó sì ní àgbàlagbà. Bo dona, mo tẹ̀ fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Mo gbọ́ ẹ.
Ó ti tọ́dún kèló tó ti débi náà?
Tẹ́mi ti lò. Kò tí pẹ́. Ọdún 5.
Ọdún 5.
5.
Ìgbà wo gan-an ló fẹ́ fẹ́ yàwó?
Èló mò ń gbà, èló mò ń rí? Tó ní sáré máa fẹ́ yàwó.
Ṣé ọmọ kan tí ń dàgbà lọ pẹ̀lú àwọn ọmọ olórí burúkú tó ń kó wọlé, tó ń kó jáde lọ?
Dóná tiẹ̀ dóná, òun sọ gbé látàárọ̀ mò ń wẹ̀ràn. Ìwọ tó sọ pé ọdún mi ti lọ́dún 5, ọdún kèló ni wọ́n lù lọ́nà ọgbà yìí?
Ṣé mi? Ẹ oṣù tó ń bọ̀ ló máa pé ọdún 8.
Ó dà pé o mọ̀ pé ó ti rúgbó sínú sá. Ṣé tó gbọ́dọ̀ ti fi ẹ̀yà station jẹ torí jáńjálá kò jẹ́ kó mọ̀ pọ́jọ́ ti lọ lórí ẹ̀ bí kàlẹ́ndà aláfọ̀ yìí. Ó ti rúgbó mọ̀ ni díẹ̀ ló kù kíkú pa ẹ́.
Ìwọ àti Pẹ́pẹ́ Madrid mi mẹ́ni tó ya olórí burúkú ju ó ní agídí bí. Dúró tí tèmi lọ ń wò ọ́n Fèmí kọ̀ǹpí ara rẹ nu o. Ìpè torí pé ṣé o mọ̀ pé mi ti níyàwó síbi, ṣé nítorí pé mi ò gbéraga?
Ta ni ìyàwó ẹ̀jẹ̀ ń gbọ́ o?
Ọ mọ̀ pé madam nífẹ̀ẹ́ mi, wọn kàn sọ fún mi ni. Èmi sì máa wá tá a bá jẹ́ fine boy báyìí, àìsùn ara wa. Nígbà tí mo ṣe bàbá bẹ̀, èmi làbúrò máa sún ara mi.
Yé ẹ gbà mí, ará àdúgbò ẹni Ọlọ́run òdùnnú tó lásùgà. Ìwọ wọn ní ìwọ madam, ta ni wọ? Orí jáńjálá, o ga, o ní àìtì, o tún gbé làṣẹnu bíi lala oníwọ madam, àbí wèrè wà lára ẹni? No, kí ló fẹ́ fi wà uncompleted with madam? Jọ sọ fún mi.
Èmi olórí burúkú kúrò.
So o lè sọ no, so lè sọ lójú madam, no, so lè sọ lójú madam.
Olórí burúkú, ẹ káàbọ̀ jàre.
Ok, madam ni àbí o ti da báyìí, o ti da sásì géètì, o ti da báyìí.
Olórí burúkú má sọ o, má sọ o, olórí burúkú má sọ o.
Ẹ kí ló wí? Ọ̀dà kò ti wọ wèrè sí géètì. Níbo?
Kò jẹ́ ọmọ ibi tí sìgẹ́ẹ̀tì sí mọ́.
Ta ló máa ti sí wèrè? Ta ló máa ti sí wèrè?
Ẹ ìta náà mò ń sí.
Wèrè wèrè ọ̀dẹ̀.
Ìta ni mò ń sí sí.
Ẹ káàbọ̀.
Má sọ fún mi o, àti ilé ẹtú báyìí.
Ẹ káàbọ̀. Ẹ pẹ̀lẹ́ ma. Yes ma.
Madam, ọ̀rọ̀ kan mo fẹ́ rí yín fún.
Ṣé kò sí?
Ìgbà tẹ́ ẹ̀ sí ilé, Òkèlè ṣàlàyé fún mi pé ẹ̀yin àtòun wípé ẹ ti ń ṣe wọléwọ̀de.
Èmi àtòkèlè.
Ọ̀yá Òkèlè.
Ẹ
Má bọ̀ wá sọ̀kọ́ tó sọ lẹ́yìn madam.
ẹ lẹ́ẹ̀kan.
Ẹ wá sọ́kò wọn lójú.
Ẹ káàbọ̀. Tí mo sọ pé èèyàn gidi ni wọ́n.
Sórí òburú.
Kí ló dé?
Ṣé tó wí fún mi?
Ah, ó àlá tí mo sọ fún ọ lẹ́ẹ̀kan, ẹ ṣe rí, ẹ mọ̀ dá lóhùn jàre. Mo ní pé mo lálàá pé mo rí bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ wa, pé ẹ nífẹ̀ẹ́ wa gan, pé ẹ mọ̀ tọ́jú wa o. Òní mo sọ fún lórí burúkú yìí tó wà sọ di.
Àlá ni wọlá, ó yá ní kí bàbá ẹ kú lọ́la ká gbàlà lọ́la.
Kó ní mọ̀lẹ́mí àti ẹ ti jọ dúró sọ pé ẹ èmi fine boy. Ọ̀tọ̀ nìkan mi tó sọ máa wó láwèrè, bó bá ti sọ̀rọ̀ ìlà rẹ̀ ó ti máa ràn. Ẹ mọ̀ dáhùn jàre mọ̀mọ́.
Ayé màá ní ká ó má dùn pé mi lẹ́lẹ́rìí o.
Ẹ pẹ̀lẹ́ káàbọ̀.
Yéé.
Ẹ pẹ̀lẹ́ káàbọ̀.
Olórí búdú ọ̀bọ yìí.
Èmi nìyà jẹ báyìí. Kí àwọn workers mi máa fi system tó sí mi. Èmi láyé mi. Kì í ṣẹjọ́ wọn. Ká kí mo lọ́kọ nílé ni. Irú ìwọ̀sí yìí ò ní bá mi.
Ẹnu mi lélẹ́yìí o, iṣẹ́ ìta lẹ́nu o.
Ah, thank you. Mo jọ fún mi ní room 205 yẹn jọ, kọ́kọ́rọ́ ẹ̀ fún mi kọ́kọ́rọ́ ẹ̀ torí Ọlọ́run.
Ṣé kò sí?
Mo gbàgbé nǹkan síbẹ̀ torí Ọlọ́run jọ.
Ok, èèyàn wà mẹ́tò ń clean.
Ẹ̀ẹ́, ok, o ṣe. Ah, thank you very much. Gentleman, jọ ò bá mi rí ṣèyí tí mo fi síbì. Ò bá mi rí ṣèyí rárá. Ẹlòmíì ti wọlé kó tó wọlé ṣá.
No, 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 bẹ́ẹ̀ ṣe jáde, èmi náà ni mo wọlé ni mo ń clean kò sí chain mi.
Ìwọ náà ni. Ìwọ náà ló máa rí ṣèyí náà.
Ẹ wo, ẹ mọ̀ mi ni, for the fact pé mo ń ṣiṣẹ́ lóòótọ́ kò mean pé kẹ́ má trust me. Bí mo ṣe wà yìí, mi ò jalè rí látijọ́ tí mo ti délé ayé, ṣé ti understand?
Nígbà tó lẹ́lòmíì ò wọ bí, ìwọ náà ló máa mú un torí nǹkan tó máa ń sùn nínú ọ̀rọ̀ yín nìyẹn. Tẹ bá ń wáṣẹ́, ẹ máa ṣká gbọ́ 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 gbọ́. Tẹ bá wá níṣẹ́ òun tán, ẹ sọ̀rọ̀ ayé dìwèrè tẹ́ tó gbà yín tíṣẹ́.
Ẹ jọ sá, ẹ jọ sá, ẹ respect ara yín. Insult nìyẹn náà.
Mi ì ń sọ̀ tiẹ̀.
Ẹ má ẹ bá fọlè lọ mímọ́. Ṣé ti gbọ́? For the fact pé mo ń ṣiṣẹ́ bíbá kò mí pé kẹ́ máa insult mi náà. Ọkùnrin tó bá ń lo chain gan mo máa ń wò wọ́n bí ẹni tó serious ni.
Òun sọ fún mi pé mi náà serious ló ń sọ fún mi yẹn o.
Mo lẹ́mi kọ́ ni mo mú chain yín, mo dẹ̀ ń sọ, mo try láti ṣàlàyé fún yín bí ọmọlúwàbí, ẹ dẹ̀ ń pariwo mọ́ mi, ṣé mo jólè ni?
Ẹ sà, kí ló ṣẹlẹ̀?
Ah, ó máa ṣe a máa dẹ̀ dá fún ẹ̀kẹ́. Ó mọ̀ nǹkan tó wá bùn, èmi ni mo lórú mi tán, mo dẹ̀ jáde. Mo dénú káà mi, mo rí pé kò sí nẹ́ẹ̀tì mi lọ́yìn lọ́rùn mi. Barabarabara ni mo bá gùnkè. Tí n dẹ̀ máa débi ní ìsìn, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá, ìwọ ni mo bá ń bí. Àjọ bẹ̀rẹ̀ sí ní wá ni. Mo dẹ̀ ń bi ẹ́ léèrè pé ah, ṣẹ́lómi ti wọ bí kò tó wọlé ni, ọ̀lẹ́lómi ò ti wọlé. Ta ló wá mú ṣe? Wá ṣe ní jáde, o ò rí ṣe ní mú síta. Kò sára tí ò fi mí dá tán. Ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe ní hòtẹ́ẹ̀lì yín lélẹ̀?
Àwọn tí o. Ẹ gbọ́ bros, kí ló dé? Ẹ bá wọn mú chain wọn jáde.
A máa dà fún ẹ, Ọlọ́run ọba, na condition make crayfish bend. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ ní fi rú ẹ̀ lómi tẹ́ bá mọ̀ ọ̀rọ̀ ọmọ tí mo jẹ́. Fine, wọ́n jáde nínú yàrá yìí. Èmi ni mo wọlé next lóòótọ́, mo dẹ̀ fẹ́ clean yàrá yìí. Bí mo ṣe clean toilet tán, tí ìtọ́ gbà, tíṣù tán lóore, mo rí pé wọn ò lò tán, you understand sí mi, mo máa dispose of course, máa fi ní wọn síbẹ̀.
Mo yẹ jáde làwọn náà dẹ̀ wọlé, wọ́n làwọn gbàgbé chain, àdẹ̀jọ́ wà àrí pé kò sí chain níbẹ̀. The next thing tó ń sọ ni pé èmi tí mo fẹ́ clean yàrá ni mo mú chain ni mo jí. Ṣó make sense? Àgbàlagbà dẹ̀ níyìn o, àgbàlagbà ni, ṣó make sense?
Ẹ àbí ìgbà tó jẹ́ pé ẹ̀yin lọ bá ń bíbà, tẹ́yìn gan dẹ̀ confirm pé èèyàn kan wọlé, ẹ̀yin nìkan lẹ wọlé, so definitely ẹ̀yin lẹ máa mú chain náà, ẹ̀ dẹ̀ mú jáde.
Àwọn ìṣe kí ló dé?
Ó fẹ́ máa lù ní.
Láyé dájú ẹ má fòlè lọ mímọ́ wájú customer.
Ó fẹ́ máa lù àbí? Ó fẹ́ máa lù.
Mo ti gbọ́.
Màá gbọ̀gá.
Ẹ tún fẹ́ máa bá mi jà.
Ṣé ó ti yẹ?
Máníjà máa gbọ́ sí. Ẹ wo, mò ń bọ̀, mò ń bọ̀, ẹ jẹ́ lọ fún máníjà o.
Máa wọ́n tiẹ̀, máa wọ́n tiẹ̀. Tó bá lóun ò ní gbọ́, màá dì pẹ̀lú ẹ̀. Kí máa ní kí ẹ tó gbọ́ tó gbọ́, màá dì pẹ̀lú ẹ̀.
Ẹ dì pẹ̀lú ta ni? Nígbà tí mi ò jẹ́ gbì, mo mọ̀ pé mo lè kú gbì. Nígbà tí mi ò jẹ́ gbì, ẹ call anybody, mo mọ̀ pé mi ò mú chain, kò lè sí nǹkan tẹ́ anybody lè ṣe, mi ò mú chain.
I will deal with you. Hello, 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 hello.
Ṣé ayé ló ń jẹ yìí tó yẹ pé ọtí ló ń mu lójoojúmọ́? Ẹ́ ṣọ́n fi ṣe ẹ̀yìn? Ṣé yẹ wọ́n fi ọtí ṣe ẹ̀yìn? Àwa wí tán, ó fà àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀ ńlé. Wọn ò ní ìyá, wọn ò ní bàbá, ìyá wa ń jẹ wọ́n kiri. Ẹ́ tó dẹ̀ wà láyé yìí.
Ẹ jọ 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 rẹ jọ, nítorí Ọlọ́run, sórí at this junction, èmi ò wá kòríkòsùn rẹ o. Kò sí kò sí kò sùn ọ̀rẹ́ ní lọ́rọ̀ tèmi níbi tí mo gbé ìgbésí ayé mi dé. Ọ̀rẹ́ tí oorun ò bá kùn, kó lọ lo million 5, kó lọ wórun sùn sílé wọn. Ẹ ti gbọ́, fi mí lọ́rùn sílẹ̀. Àwọn ọmọ wo jẹ́ ń jayé orí mi kan jayé orí tiwọn? Àwọn ọmọ wo ló ń sọ ń pa ìnà? Àwọn ọmọ tó ti change surname, àwọn ọmọ tó ti yí orúkọ tèmi padà, tó ti ń jórúkọ bàbá mi. Ó mọ̀ pé ó túmọ̀ sí wípé wọn accept mi bí bàbá wọn nìyẹn. Tí n bá jẹ́ bàbá tó bí wọn ni, no matter what, orúkọ tèmi náà máa jẹ́ lọ. Àmọ́ ó ṣeé ṣe bóyá kí ìyá wọn tó kú ó ti fi bàbá mi wọ̀n wọ́n, ó wà ní kí n padà sílé torí tiwọn. No, never.
Lóòótọ́ nǹkan tán ṣe ò dáa, wọ́n ṣe ṣéǹjì orúkọ yẹn, a mọ̀ pé kò dáa, ṣùgbọ́n ọmọ ẹ̀sìn náà ni wọ́n, ọmọ ẹni wọ́n náà.
Kí ló dé báyìí? Ṣàbí sórí mẹ́ja ni? Mo ní o fi mí lọ́rùn sílẹ̀, fàwọn ọmọ yìí lẹ̀kọ́ máa ṣègbésí ayé fún, fi mí lẹ̀ ń bì náà. Mo ní wọn iṣẹ́ ọmọ mi. Ẹni tó máa kó balẹ̀ wá, ká jẹ́ pé ìjọ tí ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀ tí ìyá wọn kú tó fò ṣánlẹ̀ tó gbọ̀run lọ, èyí obìnrin tó ń pariwo mi fún ará àdúgbò, bàbá wọn ti pààyàn, bàbá wọn ti pààyàn. Ṣé tí ọwọ́ ìjọba bá tẹ̀ mí nígbà yẹn, ibo ni ìbá wà? Olódì mi á wà lọ́gbà ẹ̀wọ̀n, àbí kó ti kú sátìmọ́lé. Ṣé ohun tó máa máa sọ yìí ló máa máa sọ? Ṣé mi tèmi bá jẹ́ bàbá wọn gidi nítòótọ́, ká gbà pé ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ká wá gbà pé látọwọ́ mi ló ti ṣẹlẹ̀ tí yóò dẹ̀ ṣẹlẹ̀, ṣé ó máa pariwo bàbá ẹ̀ síta? Atọ́ni fúnni mú ẹranko, èmi ò ṣe bàbá wọn.
O ò lè sí lẹ́wọ̀n, o máa dáríjì wọn ni. Ó ti yẹ, o máa dáríjì wọn ni ọmọ.
Ta nìyẹn?
Ẹ ti jí mà, báwo ni body yẹn bá?
I'm fine.
Ṣe wá okay?
Okay. Ẹ jọ̀ọ́, báwo mo ṣe dénú yàrá yẹn?
Alẹ́ àná lẹ wá sí báwa. So ẹ dẹ̀ ti mu títí ẹ ti high, ṣe get. So àwọn guys yẹn fẹ́ máa try láti máa disturb yín. Mo decide láti ní wá sínú room.
Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ ṣé. Báwo mo ṣe máa sanwó yàrá?
Ẹ tí bá máa fi dé reception sálẹ̀, mo ti fún wọn ní bí yín, so ẹ máa rí wọn mọ́.
Ẹ ṣé. Ẹ ṣé. Ah, Jamila. I mess up. I mess up, man.
Ó ti fẹ́ sú mi. Ah.
Ẹ wò bọ̀dá mi, ẹ má ronú mọ́. Èmi máa ń pọ́ lọ́rùn àkówayọ nínú gbogbo ilé ìtakùrọ̀ wa sí.
Ah.
Ẹ wò, ẹ jẹ́ kí èmi sáré lọ pọnmi fún ìyá Múlíká. At least iye tí mo bá rí ń bẹ̀ yẹn, á tún lè fìyẹn jẹun lálẹ́ yìí.
Okay, má pẹ́.
Bọ̀dá mi, kí wá ni àwọn ọlọ́pàá yẹn ń sọ nípa chain yẹn báyìí?
Ah. Salary mi wọ́n ti gbà á.
Ah,
Wọ́n kọ́kọ́ fún ẹni tó ní chain. Wọ́n dẹ̀ ní mo ṣe ní balance ₦20,000 tí wọ́n á fún wọn tó ro chain máa fi pé. Ìyẹn ni màá tún bẹ̀rẹ̀ sí ní wá káàkiri báyìí. Kí n bí nǹkan tí mi ò jẹ́. Mi ò mọ̀, mi ò mọ̀.
ẹ wò bọ̀dá mi, èmi mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á pèsè fún yín, ẹ̀ san owó yẹn.
Àmì o.
Ẹ pẹ̀lẹ́ ṣe gbọ́.
Èmi ni mo pè yín, ó dẹ̀ ní nǹkan tí mo fẹ́ bá yín sọ. Ẹni tí ó jókòó tì mí yìí, nífẹ̀ẹ́ mi lórúkọ ẹ̀.
Nífẹ̀ẹ́ mi, báwo?
Ṣé o wà ókè ṣá?
Ah, mo ń clean.
Kí ló mú ẹ?
Ṣé o mọ̀ rí tẹ́lẹ̀ ni?
Àwọn ìbínú.
Mo fẹ́ fi wákàtí yìí jẹ́ kó yé yín pé ọkọ mi ni ẹni tó jókòó yìí. Kí ló mú yín?
Kò sí.
Ṣé mo jẹ́ ọba Sùwé ni? Ó dáa náà, ṣé láti wákàtí tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, iṣẹ́ yín ti tán nulẹ̀?
Ẹjọ́ tó lọ, ẹjọ́.
Wọ́n ti pèsè aláwùsá, ẹ dákun.
Ẹjọ́, èmi mo ń gbọ́ fámìlì mi, ẹjọ́ tó lọ.
Ìjọba mi dáríjì wọn. Mo lérò pé next time wọn ní sọ̀rọ̀ ẹ̀ mọ́, kò yé wọn ni.
Ẹ ṣe ohun wọn tiẹ̀ tutù. Ẹ ṣe ìgbà tẹ́ ti rí àwọn ni bàbá wa nulẹ̀, àmọ̀ sàpọ́nlé wọn.
Ẹgbẹ́ mi sọ̀hún jáde. Àgbà òṣì yìí. Anyway, nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé láti báyìí lọ, gbogbo àpọ́nlé pátápátá tẹ bá lè fún mi, òun ni kí n máa bá mi fún. Ṣó ti yé? Lẹ́yìn ìyẹn báyìí mi fẹ́ gbọ́n kankan mọ́. Ẹ padà sẹ́nu iṣẹ́ yín.
Ẹ ṣe ma, ẹ gbọ́ fún wa.
Ẹ ṣeun.
Ẹ ṣe sà.
Àpọ̀lé tí fún bàbá mi ní ìtọ́jú fún ọ.
Àwọn tí mo máa ń sìn mà nìyẹn.
Ọ̀gá àjà ni mo ti ń try. Kó àwọn mọ́ra.
Ọkọ mi, jẹ́ kí n gbé lọ sílẹ̀ dáhìn kò jẹun.
Aboki, Ṣoníkà.
Wow! Val!
Súnkànmí. Val! Irọ́ ni! Oh my God! Adé mi, good to see you. Láì ṣé kí wọ́n lélẹ̀? Èmi rèé. Ọ̀ láti jọ èyí, kí ló dé? Kí ló ń ṣe bí ṣùgbọ́n àwọn dúró ti nǹkan ni àbí kí ló dé? Àbọ̀ lọ́ba ẹ wá change wá.
No. Mo raise capital yẹn fúnra mi, mo fi bẹ̀rẹ̀ business yìí. I sell recharge cards and I make calls.
Are you serious?
Yeah.
Ẹ máa gbà mí kẹ́. Anyway, ẹ kẹ́kẹ́ kọ́kọ́ fi yẹn sílẹ̀ náà. Wá mi tàn ọ̀rẹ́ mi, má bọ̀. Ṣọ̀gá, Súnkànmí lélẹ̀.
Respect, baba. Respect. Mo wà okay baba.
Tó bá ń gbọ́ pé ṣọ̀gá kan, Yankee kan, I mean Brooklyn kan, gbogbo orí Flatbush kò ní bàjẹ́, ọwọ́ ẹ̀ ló wà mẹ́. T-boy lélẹ̀.
Yeah, what's up? Mo wà okay, sir. Sure. Yeah.
Tàbá sọ̀rọ̀ pa UK, gbogbo tó ń dowó, money making machine, láwọn ẹ̀ ń lọ. Ṣé ọ̀rẹ́ mi tẹ̀ ń wò yìí? Àtijọ́ wà tipẹ́ o. The same school lájọ lọ, the same hostel. 5 and 6 ni wá dẹ́n. Kẹ́dẹ̀ máa wò nígbà yẹn, kò máa ń sí èyí lápò mi rárá o, ló máa ń mí sí mi lára, ọmọ àbólówó ni, bàbá ẹ̀ pàṣù gan.
A máa sọ gbogbo yẹn later now.
Ọ ṣe mo kọ́kọ́ ń sìn, bí mo ti ṣe rí ẹnu mi dùn gan. Wà wá drop bag ọ̀rọ̀ ẹ̀ ń sìn, wà á palẹ̀ mọ́ whatever tó ń ta yìí ń sìn, wà á tẹ̀lé wa, àwọn àjọ máa jáde lọ.
Ó ṣe jẹ́ ká fi sí time mi because ó máa tó bí nǹkan bíi 6:37 kí n tó kún bí báyìí.
Ẹ gbà mí kẹ́. 6:30 wọ̀. Sórí báàgì tó gbé kọ́rùn bí àwọn ń ta yìí, àmì àwọn ọlọ́dẹ kò throw away.
Nǹkan tó wà ń bí báyìí pọ̀ díẹ̀ yẹ, mi ní lè gbélé ilẹ̀. Card tó wà ń bí báyìí worth 7,500, but 7,350 ló ń tà fún wa, àwọn náà máa ń gain ₦150.
So ó mean ni pé gbogbo business tó ń ṣe níbí báyìí látàárọ̀ worth of 7,500 ni.
No. Mo máa ń make call náà irú látàárọ̀ nsìn mo ti gba bíi ₦220.
Oh my God, you know what? For today, I will give you $1,000. Yeah.
$1,000? No, Súnkànmí, èló ni $1,000? How much is it? Tó wà kúrò ẹ̀ parọ́ báyìí. Ó ní ṣe mẹ́bọ̀ tálíkà.
Val, owó ni.
Bó ti máa ń fowó ṣeré tipẹ́ mẹ́. Mẹ́ ṣé gbogbo bí tó pàtẹ káàkiri.
No.
Kí ni eléyìí? Àbí lè kọ eléyìí?
Ah, ọlọ́sọ̀rọ̀ credit wà bẹ́ẹ̀, credit wà bẹ́ẹ̀. No, no, Val, jẹ́ kí n tiẹ̀ mú, mo gbà pé máa help mi, but jẹ́ kí n mú credit wà bẹ́ẹ̀.
Tí o máa lórí fún bẹ́ẹ̀ yẹn tí màá máa ròyìn ní na. Ok, máa ṣoore fún ẹ. Sórí bold five níwọ̀n yẹn máa rà fún ẹ.
Bold five?
Yeah, máa load credit sórí ẹ fún ẹ.
Oh, okay, ní sùúrù, máa support ẹ pẹ̀lú ẹ, máa fún ẹ ní latest iPhone.
iPhone! Ó máa ra bó ṣe sọ yẹn. Ẹ gbà mí nà kílẹ̀tọ̀ rẹ mi, ò ń dójú tì mí, ó ń ṣe bọ́ ọmọ tálíkà jù.
Yeah, iPhone 5.
Nice, nice. Ẹ ṣé gan, ẹ ṣé gan, thank you very much.
Ọmọ wọnú mọ́tò kò jẹ́ ká lọ ṣe fàájì.
Wo bó tẹ̀ ṣe ń wẹ̀ yìí, láìfẹ́ ti change mo ṣe rí ẹ lọ́wọ́lọ́wọ́ yìí. Mo máa bá gbé báàgì ọ̀rọ̀ yẹn, àmì àbí gbogbo fún mi kí n tọ́ ẹ̀.
Ah, má jẹ́ kí n ṣe honestly, ká sì wà bẹ́ẹ̀. Recharge card yẹn lè wúlò fẹ́mi àti yín náà. We can load it again.
Okay, ó yá, wọlé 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 wọlé.
Wow.
Gbogbo ọ̀rọ̀ tiẹ̀ dúró kó múlákà ìdánidáni kó kórí burúkú lọ jàre à.
Fìlà tó dé ti gbà lákàyè lọ àbí.
Àmọ́ máa wíru ọmọ wíru kí làwọn kí ni gbèrè ń sọ báyìí.
Òde wà lára ẹni. Sóò tó mọ bẹ̀ mọ́ ni.
Ẹ dákun bàdá Boko Haram.
Hey, please, how may I help you?
Ah, ó dàbí pé yánmírín lélẹ́yìí ọmọ Ibo ni o. It's a studio photo paraparaparapara A A A A four A O four A O four studio ṣe snap.
Ee, farabalẹ̀ ògbóyìnbó wèrè.
Photo.
Jọ má bínú torí Ọlọ́run. A fẹ́ wà on looking or snapping of photo.
Ọ̀rọ̀ yín yé mi. Oh, A4 Media Studio.
Four media concept of the picture.
Ṣé eré kọ̀ kún díẹ̀ tẹ máa rìn ní tẹ bá ti dé sàlẹ̀ báyìí, ẹ kọ̀ mú sọ́wọ́ sí. Ó yẹ yín. Tẹ bá ti dẹ́wọ́ sí yẹn, ẹ kọ̀ ra wò sàlẹ̀. Ẹ máa ti rí tẹ̀ ń lọ.
Àwọn bọ̀dá ẹ búrò àṣẹ Yorùbá níyín nígbà tí ẹ rí làlẹ́kẹ̀ wa tẹ wá kí òyìnbó mọ́lẹ̀ bí ìgbà tó yẹ pé yánmírín àbí kinní ni. Irú yín ni mo ti ṣe ọlọ́pàá tẹ́ gbé láṣẹ nu báyìí tọmọ ya yóò ní stop tẹ́lẹ̀ ẹ waiting. Olórí burúkú ó rí wa tá a kọ lọ́wọ́ aṣọ òyìnbó olóburúkú.
Ẹ ra ma, ẹ ra àwọn ọmọ pẹ̀lẹ́ ma, ẹ ra ẹkú tọ́jú wa wọn, ẹ kú jọ́ mẹ́ta ìyá kan pẹ̀lú wa. Ẹ jọ àbúrò yín tó ní òun fẹ́ introduce mi ńkọ́?
Àbúrò báwo? Ó ní mo ń sọ fún náà.
Ẹ ta ni? Láyéláyé orí mi kọ̀, ẹlẹ́dàá mi kọ̀. Ó gbé ẹ̀gbẹ́ wálé gẹ́gẹ́ bí ìyàwó. Nítorí kí ni ẹni tó tó bí ẹ lọ́mọ? Láyéláyé mi ní gbarú ẹ̀ láyé. Kò sí irú yẹn bí o.
Mọ́mí, stop ẹ̀ now.
Kí stop kí ni? Ó jẹ́ kí n sọ̀rọ̀, má pòun má gbogbo mi lẹ́nu. Jẹ́ kí n sọ̀rọ̀. Kí stop kí ni? Ẹ wò, mo ti mọ̀ ọ̀rú yín àǹtí. Tẹ bá ti rìn tán, tẹ bá ti rìn gbogbo ògbóró tán, tẹ ti tà, tẹ ti rà. Ẹ wá máa wá ibi tẹ máa fi àdàgbé ètò yín rọ̀ sí. Kò sí irú yẹn bí o. Ṣó ti yé yín? Kẹ wá síwájú, iwájú rere òní kẹ wá lọ. Tẹ bá pẹ́ kẹ tó dìde bẹ̀yẹ. Tí ẹ bá pẹ́, oyè ẹ dìde, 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 ẹ dìde, ẹ dìde, dìde, ẹ kọ́ bá ẹ kọ́ra yín pọ́sítà. Irú òṣì wo nìyẹn? Ọmọ ọmọ inú yín lẹ́lẹ́fẹ́fẹ́ lẹ́fẹ́ fi jọkọ, ojú òtí ẹ̀ tì yín. Ó ti tó kìnìún jẹ́ fúlárajà. Irú ẹ̀gbọ́n ẹ̀ ló gbé wọlé fẹ́mi níyàwó.
Ṣé mo ṣe jẹ́ sí mi?
Báwo ló ṣe jẹ́?
Ẹ ti máa fẹ́ lè.
Kúrò yín mọ́tà kékeré kúrò yín lọ. A ní ìyàwó òṣì. Kí ni kò ti gbọ́?
Ẹ̀hún, ẹ̀yin ọmọdé yìí, ẹ á ti rí tó fi donípe pàjáwìrì.
Ẹ wò ṣẹ́rí bàbá, nǹkan kan ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àwọn mága wa a fẹ́ gbowó lọ́wọ́ wọn, wọn ò sanwó fún wa mọ́.
Kí ló dé?
Kò tẹ̀sùn ṣe yẹn nìkan, ṣe láwọn girls tàjọ wà táwọn gan ń ṣaṣẹ iṣẹ́ wọn gan kò dáwó mọ́.
Ó tọ́ nìkan tó sọ bàbá, bẹ́ẹ̀ ni o. Gbogbo nǹkan tá à ń da ọlẹ́, everything kàn polúkúmuṣu, gbogbo iṣẹ́ wa ò lọ síwájú mọ́, everything ti dàrú. Bàbá, gbogbo àwọn client wa tó ń sanwó kò sí èyí tó fún wa lówó mọ́. Gbogbo wọn tó wá ti bọ́ wọn tiẹ̀ fún wa ní kankan mọ́, wọ́n kàn gbé sọ́hùn ni.
Ó dáná, bó bá rú ni lójú, abilẹ̀ léèrè ni. Ó yá, ẹ̀yin méjèèjì ẹ foríkorí. Ẹ foríkorí. Ẹ ti jèwọ̀. Èèwọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Àjèwọ̀ kankan.
Ah, ta lẹni náà tẹ gbà sílé? Ta ni?
Ẹ ṣe rí bàbá, bí tó wá dé yìí, ẹ mọ̀ pé mo kì í purọ́.
Yóò dáa fún ọ.
A gbìyànjú kan sílé tó tọ̀, but na just normal help, na normal freestyling na.
Kí náà ń pè ní normal help? Ń bọ́ ẹ ti rí.
Na normal help la ṣe fún ọ̀rẹ́ wa ni a kò gbà sílé pé kájọ wà náà ni.
Kí náà ń pè ní normal help? Nǹkan tí ó bá yé yín jẹ́ ilẹ̀ yín ń pè ní normal help. Ẹ mọ̀ pé ń tẹ́ ẹ gbà sínú lílé ìwọ̀ tẹ́ ẹ jẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ, Ọlọ́run má jẹ́ ó jẹ́ gbogbo ibi tẹ́ ẹ ti wọkọ̀ dé ilé ayé yín, gbogbo bẹ̀ lẹ́fẹ̀ẹ́sẹ̀ rìn dé.
Kí wàá ní ṣíṣe báyìí?
Wo, kò sí ṣíṣe kò sáì ṣe, tó bá fi lè pẹ́ jù nínú ilé yín, Ọlọ́run má jẹ́ wà kísà kẹ́yìn aṣọ. Ẹgbọ́n tí mo wí, àfi kẹ́ ẹ yá lọ lé.
Ká lè kúrò lé.
Kẹ́ ẹ lé dànù.
Ṣé ní nǹkan tó ṣẹlẹ̀ ń sìn èmi Ọláwálé Focus o, Angeli Oko Brigade 1881 70 the garden yọ. Wàhálà ìbí ṣe ń lọ yìí, mo ń lọ lé dànù ni. Mo lè bẹ́ orí ẹ̀ bí ṣe ń lọ yìí.
Tó bá jẹ́ pé mi ni mo bí ẹ, Ọyàn àyà méjèèjì dẹ̀ ló mú. Mi ò fẹ́ rí ẹ pẹ̀lú ọmọbìnrin yẹn mọ́. Àbí kí ló dé gan? Ṣé nǹkan mi wà ń bẹ̀ ni?
Mọ́mí, kí ló dé gan? Kí ni wàhálà yín lórí ọ̀rọ̀ ẹ̀? Ẹ jẹ́ kí fẹ́ tó wù mí kí gan nínú.
Ṣé ń gbọ́?
Náà kí ni wọ́n fẹ́ gbà nínú nǹkan tó ń falẹ̀ sí? Lórí pọ́nmọ rẹ̀ ó fẹ́ tó jù lọ. Kí ló ń tí mi ń bẹ̀?
Kó fẹ́ ẹni tó jù lọ. Kó fẹ́ ẹni tó yẹ pé èmi àti ẹ̀ mélòó la fi jura wa lọ.
Tó bá yá pé ìwọ ló ju èmi lọ nígbà tí mo fẹ́ ń kọ́.
Kò tiẹ̀ lè ṣẹlẹ̀ ni. Irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ láyéláyé.
So èèyàn ò lè wáyé àbí? Jẹ́ ká fi ọmọ ilé, jẹ́ ká sí kó ní tó bá fẹ́ ṣe kó ṣe.
Mo dáràn ẹ̀.
Ò ń dẹ́rù bọ́ ọmọ yìí ní mi ìdẹ̀ láìkẹ́ fi lẹ̀.
Ẹ dúró ná, èmi mi ní kankan tí mo fẹ́ gbà ń di ẹ̀. Tèmi ni pé tó bá tún bí ẹ̀dá tún gbé ọmọ obìnrin yẹn wá bíbá yìí, jẹ́ kí rẹ́sẹ̀ nínú ilé wa. Ìyá ga jùlọ, òun mo sọ fún yẹn, ẹ bára yín jẹ́, ẹ má bára yín sòótọ́.
Ó dẹ̀ fẹ́ fi mí sí orí ìjókòó lọ. Now my own decision, ṣó ń gbọ́ mi? Ò ní wípé kò sí tó bá wù ẹ́, tó bá kó láìkẹ́ ọmọbìnrin yẹn fẹ́, mo fọwọ́ sí, mo fẹsẹ̀ sí. Ah ah, kí ló dé? Wọ́n tàn rẹ̀ jẹ ni yọ gbà láyé ebi mo bí ọ.
Mo ṣe báyìí.
Bọ̀dá mi,
Ṣé kò sí?
ẹ ti ń bínú. Ẹ wò ó, gbogbo nǹkan tí dáàdì ń bá yín sọ, ẹ má gbọ́ o, wọ́n fẹ́ bá yín jẹ́ ni o. Báwo lẹ́yìn náà ṣe máa lọ gbé wú ẹni tó ti tó mọ́mì mi, ẹ máa lọ gbé wá sílé pé fẹ́ fẹ́? Ṣé fẹ́ ṣopó kékeré ni?
Tó ìyàwó lè bá tilẹ̀. Adé ọ̀la.
Wá, kí ló ń ṣe ẹ̀?
Make I enter this guy jọ.
Farabalẹ̀ jọ, súnmọ́ gbé lẹ́yìn náà.
Ìwọ yẹn sọ̀rọ̀ látàárọ̀ ni.
Wà wà wèrè níyà, kí ló mi? Sọ́kọ́tò mi fún mi. Èmi lọ́wọ́ mi, ṣé mo lè ṣèkọ́lù ní kọ́kọ́ tó bèèrè lọ́wọ́ mi? Ọ̀pọ̀ kan ti rù ni. Èkó ẹranko tó ń sọ káàkiri. Nìbàdàn, Èkó, Òṣogbo, bíkíbi, inú Èkó kan máa pè Èkó. Ìwọ ni máa bèèrè nǹkan tí bá ṣe lọ́wọ́ mi, wọ́n sì lè fún yàrá ìyá ẹ̀ ni.
Ọmọ mi lè béèrè lọ́wọ́ ẹ, ìwé tó ń dárúkọ yóò ti di canvas, ó ti yẹ wọ́n tẹ̀ mọ́lẹ̀ kiri gbòòrò sí ni. Ẹ àti wá sọ wá náà, kí ló dé wá tí ọmọ yẹn bọ́lẹ̀ gan náà?
Kí màá yẹ ti ọmọ?
Ẹ ṣé o gbọ́ vegetarian ló ń jẹ ẹran ni? Ṣé o gbọ́ alápàtà ló ń jẹ ẹran ni? Vegetarian wà nù wọn náà, kí ló ṣe ẹ? Hello, ṣo fẹ́ gbọ́?
Wá àfi wèrè lẹ̀ wo lórí burúkú. Èwo lájọ gbẹ́ ẹjọ́ tẹ wá dálẹ̀ bíbá. Má máa dáṣà wèrè wọn. Wà ibo ni wọ́n ti rán alápàtà tí ò ń jẹran? Tí òyì tó bá jẹran máa jẹnu ẹran, yìí tó bá jẹnu ẹran máa jẹ bọ̀kọ̀tọ̀. Sára ẹran kọ́ ni ẹran bọ̀kọ̀tọ̀ wà ní. Ẹ fi wèrè lẹ̀ o. Àní ká mú tó da tó da wá fún yín, ẹ lọ́ ń fi wèrè, ẹ lọ́ ń dá wèrè lẹ́nu bíbá yìí. Ẹ stop, ẹ stop ṣe bẹ́ẹ̀ o. Tó bá bìlì kò lẹ́jẹ̀ lọ́rùn, wọn náà dẹ̀ tẹ̀lé wọn kò ní ṣù. Wọ́n dì yín mú ni. Ẹ gbàgbé wèrè o. Ṣó ti yé yín sìn? Ṣe rí ẹni tẹ́ ń wò yìí? Èèyàn ni o, Ọlọ́run ọba àgbà ńlá ni. But bó ṣe wà ìyẹn mẹ́ pé mo ti sọ fún yín pé iṣẹ́ wa yóò láti ṣe kíni, kó tún upgrade, kó tún sún ju bó ṣe wà lọ tẹ́lẹ̀. Ọlọ́pàá ni bó ṣe wà yìí. Ó dẹ̀ ti promise wa ní pé ìwò mi ni aṣọ ọlọ́pàá o, ìyẹn ṣòkòtò ọlọ́pàá o, bàtà ọlọ́pàá o. Ó ní kò sí ṣòro fún wa pé rọrùn ló bá dé. Máṣá, ṣé kò ní aṣọ mi lè wọṣọ tútù o?
Àìrọ́ o, ọmọ ayé lèmi kémi tó gborí wọṣẹ́ ọlọ́pàá ò gbà bẹ́ẹ̀ o, kò sọ̀rọ̀ èmi kẹ́rù wà ní. Kò dẹ̀ fẹnu ṣe
Ẹ ó tún promise wa débi pé ti bí gangan náà. Tó dáa tó dáa.
ẹrù rẹ̀ nà.
Wo ohun rẹ̀ má wulẹ̀ kó jáde, àwọn náà ti mọ bó ṣe ń lọ. Ṣẹ́mi pé ó ti ní báyẹn jọ sọ̀rọ̀ wa tẹ́lẹ̀ gbà tá máa ṣe mítìnì wa àti ya máàpù tiwa sílẹ̀. Máàpù tí wo ń ṣe ti Nàìjíríà kò dẹ́ ṣe ti South Africa àti ya ti wa lọ́dọ̀ tiwa báyìí máa rìnrìn wa láti ibì kan sí ibì kan, stop and search. Ṣó ti yé yín sìn? Ṣó ti
Nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé ẹ̀yin ẹ ṣiṣẹ́ pẹ̀lú ọpọlọ, ṣùgbọ́n ẹ má jẹ́ káwọn ayé kan wọ́n sí.
ọlọ́pàá ló ń já ibi ẹ̀mí àríwá lẹ̀mí ẹ̀ máa bọ́ sí Ọlọ́run ọba.
Àjọ lẹ̀pọ̀.
Ilẹ̀ wà ń lẹ́ o.
Èkó yóò tóbi lẹ́yìn ká kíra wa.
Bàbá ti ṣe o, ohun tó ń bà mí lẹ́rù bàbá ti ṣe o.
Ọkọ mi, jókòó jókòó jókòó, kí ló ń fa orin yìí?
Èmi rí mi dùn jù. Dáàdì ló pè mí. Wọ́n kàn tiẹ̀ pè mí pé kí n jókòó, wọ́n bá ní fífi mi àti ẹ o, àwọn ti fọwọ́ sí o, àwọn ti fọgbọ́ ara sí o, mo nírọ̀ ni o.
Olúwo máa ṣe wẹ́ lẹ́dàá mi, mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ o.
Eléyìí tuntun wá jẹ́ nǹkan ìyàlẹ́nu ni pé wọ́n ní ẹbí ẹ̀ àti ẹbí wa kí wọ́n wá mọ́ra, kẹ́bí méjèèjì kí wọ́n di ẹyọ kan.
Kí fámìlì méjèèjì wá ní kíákíá bẹ́ẹ̀ yẹn.
Wọ́n mì ní pé ká tètè ṣe introduction yẹn kí everybody ọdẹ ẹ̀.
Àmọ́ nǹkan tó ń ṣe nǹkan mi lóminú ni pé tí mọ́mì tí wọ́n ti fọwọ́ sí yìí kò tí jẹ́ kí inú mi dùn délẹ̀.
Ẹ tí mọ́mí ẹ̀mí ò bí nǹkan wà náà yẹn much. Dáàdì ti support àti lẹ́nìkan tó tì wá lẹ́yìn nìyẹn.
Wọn kì í ṣe bẹ́ẹ̀ o. Ìwọ̀n tí mi gbọ́ ni pé wọ́n ní tí àwọn òbí méjèèjì ò bá ti fọwọ́ sí ìgbéyàwó, ìgbéyàwó yẹn kò kí ń dùn, kò kí ń lárinrin. Kódà nínú ilé yẹn inú wọn kì í dùn. Bẹ́ẹ̀ ni ìmọ̀ràn ti tèmi o, èmi ń feel pé bóyá kó wẹ́yàn kan kan lọ bá mọ́mì, kan bá wọn sọ̀rọ̀, kan bá wa bẹ̀ wọ́n bóyá wọ́n máa gbọ́.
Ìgbà yẹn ni inú mi máa tó wá dùn.
Òótọ́ dẹ̀ ni o, idea yẹn náà tún ó wà òkè.
Mo mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run tó kó sí daddy nínú tó fi gbà á kó sínú mummy náà, mummy náà dẹ̀ máa gbàgbọ́. Agbára Ọlọ́run. Èmi náà wá ní good news kan fún yín. Mo lọ rí dókítà mi lénìí, wọ́n dẹ̀ jẹ́ kó yé mi pé mo ti wà 4 months gone. Inú mi dùn gan lénìí. In fact, ẹni lọ́jọ́ tó yẹ pé gbogbo news tí mo kàn ń gbọ́ kàn jẹ́ kí inú mi máa dùn ní. I'm so happy.
Àǹtí ẹ ti wá rí i pé olóríire ni mí báyìí.
Olóríire ni ẹ, olóríire ni àwọn méjèèjì.
Normal. So nǹkan tí mo máa ń rò ní pé oyún tó wà nù ẹ̀, ọkùnrin ló máa jẹ́.
Àwọn ni ẹ. Ó dáa, ọkùnrin ní ti àbí ìbejì lèmi fẹ́, ọkùnrin kan, obìnrin kan ló máa jẹ́.
Ìyẹn náà nice torí pé ìdílé tiwa àkọlù ògùdà ń bí.
Àdúpẹ́ fọlọ́run.
Àwọn á ní ìdí àwọn kan bá tún máa múnú mi dùn gan-an kí n rí bí àwọn ẹja tútù, ẹja àti àwọn tó tún wà òkè gan-an oúnjẹ yìí.
Láì oúnjẹ. Inú mi dùn gan lẹ́nu.
Gbóyèga, etí ń dun ọmọ yìí ni. Ah ah. Gbóyèga, ṣé o fẹ́ máa kà mí lóhùn ni?
Rárá sir, mo ń ṣe nǹkan ní bedroom ni.
So ìgbà tó wá gbóhùn mi ò lè fi ohun tó ń ṣe lẹ́kọ̀ọ́ máa bọ̀. Lọ kó ọtí wá fún mi nínú fridge.
Ọtí ti tán sir.
What?
Ẹ ti mú gbogbo ẹ̀ tán.
Ìgbà wo mo fi mọtí tán?
Bí mo ṣe ń kó wá ẹ̀ ń mú, bí mo ṣe ń kó wá ẹ̀ ń mú, ó ti tán. Eléyìí tó kù náà ni mo mú wá yẹn.
Oh God. Then nígbà tó fi máa dé pé ọtí máa tán, kí ló dé tó o ti pàkíyèsí mi nígbà tó ti kú bíi mẹ́fà méje? Wàá dẹ̀ ti pàkíyèsí mi pé ọtí ti fẹ́ tán o, máa ti ní ọlọ́ra mi.
Èmi wò pé eléyìí tẹ́ mu lánàá yẹn ó pọ̀ díẹ̀, sọ pé ká limit tèmi, àdẹ́rà mi lọ́la.
You are very stupid. Ìwọ ló máa bá ṣàlàyé iye tí máa mú fún mi. Kí ni problem ẹ? Wíwọ́n epo àbá ìrówó rà, ìwọ ló ń bá mi rọtí síbí ni? Àbí ìwọ ló ń san salary mi? Ilé ìfẹ́ ga jù onírè lọ. Kọ́mọ lọ mú owó níbi tó ti máa ń mú owó, kó lọ ra carton of beer. Kó kó gbogbo ẹ̀ sínú fridge and then kó tó kó lọ, kó kó bíi mẹ́fà àbí méje wá síbí, kó tó dá yòókù sínú fridge fún mi. Idiot. Ọmọdé máa stupid one day. Àbẹ́ máa wòran báyìí. Ah, ibo ni ilé ayé ń lọ báyìí? So, o fẹ́ máa control life mi fún mi ni. Ok. A ní bóyá torí pé mo ti mu ọtí yó níjẹta àtàná mo bì. So wọn ò fẹ́ kí n bì mọ́lé ni. Àbí irú ìgbésí ayé wo làwọn eléyìí ń lò yìí? Igi mú alágbàro ti fẹ́ máa gùn tó tèmi ẹni tó gbéṣẹ́ fún. I know what to do.
Kí ló ṣẹlẹ̀ yín guys, ẹ̀yin lẹ sọ pé ẹ fẹ́ rí mi.
Yeah, Súnkànmí.
Yeah.
Ẹ̀kọ́ tá a fẹ́ rẹ fún náà kò le.
Okay.
Tá a bá ní ká wò dáadáa náà, tá a bá sọ gbogbo ọ̀rọ̀ wa tán, wàá mọ̀ pé nǹkan rẹ̀ ni, I mean nǹkan ayọ̀ ni, nǹkan ìdùnnú ni. Ìwọ náà ló máa ń bínú pọ́n fọ̀nà wọ̀n àti fọ̀nà ẹ̀wọ̀ tó ń sìn. Kó lè sọ bẹ́ẹ̀ padà fún wọn pé àti lọ́nà yẹ. So,
That's good. Ah, kí lélẹ̀? Owó lélẹ̀ náà.
Súnkànmí, 200,000 nìyẹn. Sórí owó yẹn, àwa, as in gbogbo wa, la arrange ẹ̀ ewé ká fi help ẹ kí wọn náà kó lè náwó lọ́wọ́.
Well, this is very surprising. I mean, mi ti ẹ̀rọ tẹ́lẹ̀, but all the same, ẹ ṣé gan. Ọlọ́run àtúbọ̀ máa wà pẹ̀lú yín. Mo really appreciate ẹ gan.
o ní láti dúpẹ́ Súnkànmí. Ẹni tí ọpẹ́ yẹ Ọlọ́run ọba ni. Sórí bá a ṣe sọ pé àwa òkè tó yẹn sìn, ká sọ pé gbogbo inú ilé wa ń sìn, ká fi rò fọ́, ká fi rò kà fọlọ́run ọba. Ọlọ́run ọba tó ń wo yẹn kò ní jẹ́. Bá a ṣe sọ pé a tún kárì tó yìí náà, ká wá ní ká fowó ránṣẹ́ sábà tí ọ̀pẹ́ kan pa màálù tó ní ké lẹ́yìn fọlọ́run ọba kò ní jẹ́. Nǹkan kan tọ́lọ́run máa ń jẹ láàyè táwọn èèyàn mọ̀, ọpẹ́ ni. So fi ọpẹ́ fọlọ́run, àwa ṣe tiwa fọlọ́run ọba ni.
Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Súnkànmí, tá a bá ní ká wò dáadáa nínú ilé ilé ni, èmi náà ni mo jẹ́ close friend ẹ̀.
Yeah.
Èmi dẹ̀ ni mo ṣokùnfà bí o ṣe wá sínú ilé. Tá a bá dẹ̀ ní ká wò dáadáa, àfìyà jẹ́ rí. But tí kò hàn bẹ́ẹ̀ ni wípé sọ pé bí àwọn players ṣe wà yẹn, tí wọ́n bá ń play ball lórí field, tí kan ní wọ́n bá ṣe mistake lásán, ref àkọ́kọ́ fún ní yellow.
Tí bọ̀bọ́ yẹn bá tún padà fumble lẹ́lẹ́kejì, kí ló máa fún? Red card. Red card yẹn jọ kí ló mean?
Àwọn olè ó ti lè jáde nìyẹn.
Inú mi dùn pé ìwọ ló sọ jáde fúnra rẹ̀. Lọ́wọ́ tá a wà yín sìn, ilé òtítọ́ lọ fún ẹ, mo àfẹ́ kó sùn fún wa. Ṣòro ẹni tó bá sùn, á jẹ́ pé kó sùn ni o. Èèyàn tó bá ti sùn kò ní lè sùn. So ò sùn lọ́wọ́ yìí láti sọ fún ẹ pé ó ṣe kí ni, kó sùn fún wa.
Ẹ wà bí ti báwo, kí ni mo ṣe? Tí bá ní nǹkan tí mo ṣe fún yẹn, pè mí kẹ́ sọ fún mi now. Why?
Sukanmi,
Yeah?
the bone of contention is this. Ṣòrí àwa àti conclude ike a fẹ́ rí ẹ nínú ilé yìí mọ́. Kó lọ sínú ilé yẹn, kó lọ kó nǹkan tó kéré nínú ẹrù ẹ àti tó tóbi jù. Kó fi lé wálẹ̀ fún wa. We tired of you. We are tired.
Why?
Just pack your things and leave our house. Kó jáde kó máa lọ. We are fed up.
No, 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 you guys cannot do that. Ẹ lè ṣe bẹ́ẹ̀. Kí ló dé?
Kí ló ń béèrè fún lọ́wọ́ wa? Àwa la nínú ilé wa, àbí ó bá wa sanwó rent wa ni? A dẹ̀ ti sọ fún ẹnìyẹn kó ṣe kí ni, kó finú lélẹ̀ fún wa. Bọ̀bọ̀, ó ní láti pariwo mọ́. Ọmọ Yorùbá ni, Yorùbá yẹ gan. Ibi tí Yorùbá yẹ dé, ó ti mọ̀ pé tó máa sọ pé tó máa fi àparí iṣu wọn àlejò. Ah, come on, òwe ilé tó lọ nù. Ẹ Ọlọ́run ó mọ̀nà lé wọn nà, ṣọ́ máa ń sọ ẹran mọ́rọ̀ kíkan kan kò pa ni.
Ah, mo dáràn. Mo dáràn, kí ni mo ṣe? Nǹkan tí bá ṣe pé ẹ pè mí kẹ́ sọ fún mi. Ṣé mi bí ẹ lóògùn ọ̀rẹ́ ẹ̀? Ah!
Kí ló dé? Kí ló dé tó tan Bluetooth ẹnu? Ṣé òun kò tí wọn bá tan Bluetooth ẹnu lẹ̀? Ìtumọ̀ ẹni pé kíyàn lanu sílẹ̀, ó máa kó virus ẹnu nà. Ọlọ́mọ ẹ̀kọ́ ní jìyà virus ẹnu, àwọn eṣinṣin ńláńlá tó tìkì wọn yẹn tó wá wọ ẹnu ẹ lọ. Wàá dà pé oníṣe gidi ni pé máa wéèrè. Ọ̀rẹ́, ìwọlé tí mo wọlé lọ, tí má máa padà dé, mo fẹ́ kó ti kẹ́rù ẹ̀, kó ti jáde, kó jù bẹ́ẹ̀ lọ. Èmi àti ọgbọ́dọ̀ jà, àti iṣẹ́ ọ̀rẹ́ bọ̀ láti kékeré, right? Kẹ́rù ẹ̀, good day.
Má gbàgbé ibi tá a fàdá yẹn sí. Ṣó ṣì wà ń bẹ̀?
Àdá fún èmi.
Yaba Oyingbo, Yaba Oyingbo, Yaba Oyingbo straight. Yaba Oyingbo, Yaba Oyingbo straight. Yaba Oyingbo straight, Yaba Oyingbo. Ẹ wọlé, no change o. Tó bá ní change, má wọlé o. Yaba Oyingbo. Ẹ ọ̀gá mi. Yaba Oyingbo.
Wọ́n ní kí ẹ wọkọ̀ gbàlà, ẹ rè pọ́kọ̀ nù àní eléyìí oṣù ọkọ̀ nù à o. Ẹ wo bẹ́ẹ̀ ṣe wà last quarter lẹ́wọ̀ yìí. Má ṣe bẹ́ẹ̀ yẹn, stop ṣe bẹ́ẹ̀. 2013 kò dáa rárá. Ohun mọ̀kọ́ tó ṣẹlẹ̀ sórí àgọ́ tó ń wò lọ́wọ́ yìí, tó bá máa dé jàǹkàrà, ó wọ́n ju àìró ẹ̀yẹ ₦800. Èlò la fẹ́ tà? Jẹ́ wo fóònù yẹn. Fóònù yìí rè wàláì tàláì 320,000 ni.
Mo fẹ́ envelope kan lọ́wọ́ ẹ̀ náà. Mo ẹ envelope.
Envelope.
Mo rí envelope yẹn, mo rí.
Ẹ jọ̀ọ́ tó lọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má gbà.
Ohun yẹn.
Ẹ má gbà, ẹ má gbà.
Ó bí mọ́ ẹni. Má bọ̀.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yẹn, má gba envelope yẹn, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ẹ fi gbárùn bá ṣe rẹ̀. Oya, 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 máa tó ìkọ̀kan.
Kó gbogbo ẹ̀, kó gbogbo ẹ̀. Ṣé ọmọ yẹn get wẹ̀? Ọmọ yẹn get wẹ̀? Eh? No, so what am I jí kan bí? No, that life no dey take care. I can't take it. Let me just call your manager now.
Ẹ jọ̀ọ́, ẹ má pe manager.
Manager, okay, ẹ máa bọ̀ nínú 204 nísinsìnyí, ẹjọ́ tó lọ́wọ́. Àwọn nǹkan tó máa lọ́bí bọ̀ yín ṣe bí.
Ẹ máa ti kú nìyẹn.
Ìyá wa, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò tó bá sí ń fà á. Ọmọ yín ọkùnrin ó fẹ́ fóbìnrin tó jù lọ, ìyún lẹ́wà lọ́wọ́ ní kò ẹ̀ nígbà. Àríkọ́ṣe lè wà lára Ànábì oníṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam tá Ànábì ti fi kọ́ wa pé tóbìnrin bá ti ní nǹkan mẹ́rin, nǹkan mẹ́rin tó bá ti ní, ó ti rọrùn. Tọmọ yẹn ti rí nǹkan mẹ́rin lára rẹ̀, ó wá jùlọ kò jùlọ, yíyún sí wàhálà. Àkọ́kọ́, ó gbọ́dọ̀ lẹ́wà. Ẹlẹ́ẹ̀kejì, ó gbọ́dọ̀ níwà. Ẹlẹ́ẹ̀kẹta, ó gbọ́dọ̀ níwà láti di léere. Ọ̀wá ẹlẹ́ẹ̀kẹrin tó ṣọba gbogbo wọn, ó gbọ́dọ̀ lẹ́sìn. Tó bá ti lẹ́sìn tó ní mẹ́rẹ̀ẹ̀rin, ìyàwó, kí ló dé tá a lè fi fẹ́? Ó lè fẹ́ ẹ, kò sí wàhálà ńbẹ̀, bẹ́ẹ̀ ni kò sẹ́sẹ̀ wàhálà. Ìrọ̀rùn ló bá dé o, ìrọ̀rùn gidi ló bá dé.
Èmi kàn rò pé kí làwọn ará ayé fẹ́ máa sọ. Ìdí nìyẹn, kì í ṣe pé kò ẹ̀rù ló ń bè mí náà.
Táyé ó sọ, Ọlọ́run ń sọ̀rọ̀, wá ń wo táyé. Táyé làá wò ní àbí ti Kùránì? Táyé làá wò ní àbí asọ́lẹ̀ tá nàbì Muhammad sọ? Ìkọ́ṣe eré ń bẹ lára nàbì púpọ̀. Laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Ìwà rẹ̀ kò sẹ́ni tó dàbí ànábì. Gbogbo kọ́ṣe eré ọwọ́ ànábì ló wà. Ìyá wa, kò le púpọ̀, ìrọ̀rùn ló bá dé. Ìrọ̀rùn ní ó bá ti ní nǹkan mẹ́rùn, ẹjọ́ fẹ́ ẹ̀yọ̀ǹda rẹ̀, ó jù lọ kò jù lọ, ẹ̀yọ̀ ṣe mojú kò mẹ́rùn. Bọ́lọ́run ti bá kádàrá pé ibi tóun ó ti sóríire nu, ṣé ìwà di ti Ọlọ́run lọ́wọ́ ni.
Ẹ wo, ẹ ṣé, mo dúpẹ́ àfa.
Naam.
Ọ̀rọ̀ náà ni wọ́n náà ti gbọ́ yìí. Tó o bá tiẹ̀ wá wo gbogbo ẹ̀ pátápátá sí ẹ̀rọ tànàbì.
Sallallahu alaihi wasallam.
Ọ̀rọ̀ ànábì ni ọ tẹ̀lé. Ẹ máa sábà dìjà tó yẹ ànábì náà fẹ́ ọ sá jẹ́ pé ó ju ànábì lọ lọ́jọ́ orí.
Bẹ́ẹ̀ni, ó ti tán ìyá wa, kọ́lọ́n sáfà àlùbáríkà sí la máa sọ.
Kí lọ́la tó kù. Ẹ ṣé, mo dúpẹ́ wà fà.
Ọlọ́run ni.
Bó wà ní báyìí. Kí ló wá fẹ́ ká ṣe sí báyìí?
Kò sí nǹkan tí mo fẹ́ sọ ju pé mo ti gbọ́ náà ni.
Àdúgbò fọlọ́run, ẹ ṣeun, Ọlọ́run jẹ́ Kẹ́mi yóò gùn ẹ̀yà táwọn ká ṣàdúrà. Bismillahir Rahmanir rahim.
Ah! Ó ti wá sú mi báyìí. Ah! Ó ti sú mi. Wàhálà bàbá yìí ti sú mi.
Kí ló ṣẹlẹ̀?
Ah! Látàárọ̀ tó lu ayẹ tí ń ṣiṣẹ́ bí aago, ibi mo tún lọ kún sìn. Ah!
Báyìí kí n tọ́ ẹ, ó ti sú mi o.
Wo kí la máa ṣe ń sìn? Àmọ́ ẹbí ẹ̀ kankan àmọ́ àwọn ọmọdé irun Amẹ́ríkà náà máa ń kọ́ wọn sí òkè òkun. Àwa la máa forí ṣe gbogbo ẹ̀, a máa fọṣọ pé bí ìdáná ṣe gbogbo ẹ̀. Kí ni ká ṣe báyìí nítorí Ọlọ́run?
At least tọmọ bọ̀ ibà wà ń gbòòrò ẹ wá jẹun náà, owó ẹ̀rà ń díẹ̀, owó máa jáde. Ṣùgbọ́n ó dà pé a máa lọ fọ́ anything lójú pọ̀, èmi máa bá tèmi lọ, a máa fi wọn ṣẹ́ wọn sílẹ̀ kọ́.
Kí ló tán? Ká lọ fọ.
Ṣé òun gan ni?
Já ló ń gbà yẹn.
Èmi máa fọ́ anything pa.
Já fún ṣọwọ́ ṣọwọ́ ṣọwọ́.
Ṣé gbogbo rádaràda tó ń ṣe yẹn, wọ́n máa bì kọ́ máa yàgbẹ́ yẹn, kò ṣe mọ́.
Ẹ káàsán ọ́físà, ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí ìwé mọ́tò yín?
Ọ́físà, ládùúgbò yìí a kì í ṣàlejò náà. Ìgbà tó ń ṣe wípé a ṣẹ̀ṣẹ̀ ń gba bíbá ìkọjá eré àwa la wà náà.
Ẹ kò ń sọ̀rọ̀ mímú là ń sọ yìí nà. Ìwé mọ́tò yín ni mo béèrè, ẹ dẹ̀ fún mi kí n yẹ̀ wò.
Ẹ wò, ẹ fi gbogbo yẹn lẹ̀, èwo ni ìwé mọ́tò ládùúgbò wa?
Madam, ọ̀rọ̀ yìí. Yes, madam, ọ̀rọ̀ yìí ò pariwo náà. Particulars ọkọ̀ iná béèrè, ẹ̀ dẹ̀ kó jáde, period, simple. That's it.
Ọ́físà, ẹ̀yin ọ́físà, ẹ farabalẹ̀ náà, ọmọ àdúgbò yìí ni wá. Ó dẹ̀ wípé mo ti mọ nǹkan tó ń ṣe yín, ẹ ní sùúrù. Ẹ ó yá, ẹ gba ilé ìkẹfì wá nǹkan ṣe.
Kí lélẹ̀ ìbéèrè tábà yìí? Ẹ gba, ẹ gba, ẹ gba. Ọ̀gá, ẹ wo, tó máa ti kó particulars ọ̀hún kalẹ̀ kọjá lọ station àbí báwo?
Kò lè tó yẹn náà. Ẹ̀yin officers, ẹ ní sùúrù.
Ẹ gbà, ẹ gbà.
Mo ti ok, ẹ gbà kẹ́yìn náà kẹ́ fi ṣe weekend, kẹ́ fi ṣọmọ, kẹ́ fi wà okay.
Àbí
Ṣé wà okay?
Ẹ mọ̀ ẹ mọ̀ ẹ sí wàhálà ẹgbẹ́ ẹ lè máa
ẹ̀wẹ̀ má máa jojú ayé o, gbogbo tẹ́ ń ṣe yẹn, èmi gan ò gbádùn ẹ̀ o.
ẹ má máa ṣe gbogbo ilé.
Àti gbọ́jàre,
Ẹ ṣe jẹ́jẹ́ o.
ẹ ṣe gan ni, ó dàbọ̀.
Ẹ pẹ̀lẹ́, ìbò ló dà?
À ń lọ lé wa ni.
Ẹ ń lọ́lé ọdún.
Kò ń ṣe ilé ọdún, a ò bá yín ṣiṣẹ́ mọ́.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ẹ tún ń béèrè, ojoojúmọ́ lẹ fẹ́ máa mú ọtí ni. Gbàtà lè wá gbaṣẹ́ bíbí, ẹ sọ fún ẹpọ́ tí lẹ fẹ́ wá máa mú. Ebi là ń kó, iṣẹ́ la gbà, ebi là ń kó, òun rèé. Ẹ tún ti mú ọtí. Tẹ bá mú, tẹ bá yó, ẹbí. 365 days lẹ fi mú ọtí. 365 days dẹ̀ la fi ń kó ebi. Àgbàlẹ̀ ẹni tí ń dà yìí, irun funfun rèé. Ẹ wò, ìgbésí ayé yín wù mí o.
Nǹkan tó tiẹ̀ wá dùn mí jù láyé ni wípé ọ̀pẹ̀rẹ̀ àwọn kọ́lá wọlé. Ẹ jọ̀ọ́, láwo lẹ kó wọlé gan? Kọ́ tí wọlé ló yẹ kó máa pè yín. Fẹ́rí sùn sìn ẹ máa kó gbó wọlé. Ẹ sọ lé ìdílé bambú. Ẹ wò kó wá tó di pé ẹ máa fagbó, ẹ máa mutí, ẹ dọ́bù cast ẹ̀. Èmi o àti òun, àwa ò ṣiṣẹ́ mọ́. À ń lọlé wa, àwọn òbí tiwa náà wọ́n nílò wa. Good day.
Ọmọ tí gbàgbé ìṣe ṣayé ọlọ́tí lẹ wà.
Ẹ ti ẹ̀ gbọ́ ẹ. Èyí. Ọtí ò pa mí débi pé mi ò létí àfi ń gbọ́rọ̀. Ọ̀rọ̀ burúkú làwọn ọmọdé yìí sọ. Èmi lẹ ń pè lọ́mú tí gbàgbé ìṣe. Ṣé nítorí ọtí tí mo mu lánàá tí mo ń bì sí gbogbo ilé tẹ bá mi kọ́ ìbí, mo wá dẹni tẹ́ ń sọ̀rọ̀ sí lára. Mo fowó rẹṣin, mo tún fowó ra yàgò lọ́nà. Kò sí ìtó tó àbígbẹ̀yìn mi nínú gbogbo yín náà. Ah, ọtí ò dáa. Ṣé tí n bá mọtí yó wọ́n lè sọ̀rọ̀ sí mi báyìí? Ó mà ṣe o. Ilé yá báyìí. Òkè òkú lòkún rè, bàbá ọmọ ló lọ́mọ. Ọtí ó tó gẹ́. Ah. Ah. Wọ́n sọ̀rọ̀ sí.
Daddy, kí lè wá níbí báyìí? Kí lè wá nílé? Ẹ jáde. Ẹ jáde, ẹ kọ́ jáde, kọ́ jáde, kọ́ jáde nílé. Ẹ jáde.
Súnkànmí, ó máa ṣe sùúrù ni o. Bàbá yìí ni nà, níbo ló fẹ́ máa lé sí? Ah, èmi ló tẹ̀lé wá síbí. Ó máa wo tèmi mọ́ lára ni o.
Ẹ wò bọ̀dá mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀.
Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Ṣé bàbá làwọn jẹ́? Ẹ wọ́n mú gbogbo fámìlì, wọ́n pa wọ́n tán, wọ́n tún wá sá lọ. Wọ́n gbàgbé ọmọ táwọn bínú ara wọn. Àwọn adé ṣe ní ká gbẹ̀bẹ̀ wọn, ká fi wọ́n lẹ̀ síbo. Èmi ò fẹ́ gbọ́ nǹkan kan lẹ́nu wọn o, mi ò fẹ́ gbọ́.
Ẹ má ṣe pẹ́ fún ọ̀rọ̀, ẹ fi Súnkànmí sílẹ̀, ẹjọ́ máa lérí. Àmọ́ mo mọ̀ pé bẹ́yìn ó bá tiẹ̀ pa mí, mi ò ní ṣàìsọ tẹnu mi, ẹni àìfọ̀ lóru ń gbé. Tí n bá wá sọ tán, ó lè wá lé mi jáde. Ṣòro pé mi náà dédé wá síbí ni? Rárá o, èmi náà dédé wá. Ó ní ohun tó ṣẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ò dédé ṣe. Ìwọ lè lé mi jáde, kò burú, wàá lé mi. Àmọ́ mo fẹ́ kó mọ̀ pé ẹni tí ò gbọ́ tẹnu ẹ̀gà ló máa nẹyẹ ń pàtó. Ègún.
Ègún ńlá ni o. Èsì tí ń ja ìrandíran rẹ tipẹ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, tí ó sì dájú wípé ó lè lópin, àyàfi tó o bá ṣe ohun tí mo sọ.
Irú ègún wo leléyìí? Wọ́n ní bí bàbá ò bá là, bí ìyá ò lówó lọ́wọ́, ó ṣeé ṣe kí ọmọ tí wọ́n bí kó ṣoríire ni mò ń gbọ́. Àmọ́ ègún àtìrandíran tẹ wá ń sọ ipò ń jà yìí, gbogbo ọ̀nà wo, ọgbọ́n wo la lè dá sí tégún yìí fi máa parẹ́, tó fi máa parun? Àbí ká tiẹ̀ wá gbà páwa ò lówó lọ́wọ́, àwọn ọmọ tí mo bí mi ò fẹ́ kán jìyà bàbá, bí ti ń wù kó kéré mọ́, mi ò fẹ́ kí ìyà ò tọ́ sí wọn rárá.
Ọ̀ṣẹ̀ṣẹ̀ já náà ní ìsinyìí ni. Ó rí kò sẹ́ni tó wà nílé ayé yìí tí ò rí wí.
Ẹni tí ọ̀gá ń kọ́ ẹsẹ̀ rẹ̀ ó ti rìn. Gbogbo mo fẹ́ lówó, mo fẹ́ lówó, ìdààmú ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wò ó, sóòrè tí mi fẹ́ ṣe fún ọ yìí kò lè ní ẹnì kankan lọ. Ìní ọlọ́ọ̀rì wórí wá, ìní kọ́ ọlọ́ọ̀rì mẹ́sẹ̀ èèyàn wá, àbí kó ọlọ́ọ̀rì mọ́mọ́ tuntun tí ń bẹ nínú aláboyún wá. Iṣẹ́ tèmi fẹ́ ṣe fún ọ, ara orúkọ tiẹ̀ lèmi ó parí iṣẹ́ ọ̀hún sí.
Orúkọ tara mi.
Ìwọ kàn bí mi gbowó díẹ̀ ni tí ń fi ra àwọn ohun pẹ́pẹ́ẹ̀pẹ́ kan, ohun ètùtù lọ́ba tán. Tí mo bá ti wá parí iṣẹ́ ọ̀hún tán, ó rí ohun ètùtù ó dá lórí ìyàwó rẹ̀. Ó mọ lu ìyàwó rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta péré láàrin oṣù.
Lílu?
Bẹ́ẹ̀ ni.
Mo ṣe láti máa lu ìyàwó mi tí ò bá ṣe mi?
Ó di dandan kó o lu ìyàwó rẹ̀. Ọmọ gbà lójú, ọgbà nímú bí ẹ̀mẹ́ta mẹ́rin kan láàrin oṣù. Ó lè ṣe ọ́, ó lè mọ́ ṣe ọ́, ó kàn wò sùnsùn, ọkàn gbà lójú àfi pẹ̀. Ètùtù tìyàwó rẹ̀ tó wó fi mọ́ ya dáadáa o. Kódà àkókò tẹ́ ẹ bá ń ṣeré ìfẹ́ lọ́wọ́, bẹ́ẹ̀ bá ti fẹ́ fi ẹnu kóra yín lẹ́nu báyìí, ìwọ tún wá nífàyè báyìí, owó ya sí inú o. Ìgbájú ìgbámú tí kẹríkẹrí bá ròde ni kò fi ṣe o. Mọ́ jẹ́ mi ò bọ́ lára rẹ o. Àkókò gan lówó tí ó mọ̀ wá dé sí bọ́ ọ bá ti tẹ̀lé kìlọ̀ yìí.
Daddy, nígbà tẹ́ ti ṣàlàyé, tẹ́ ti sọ pé kì í ṣe lílù alálùpà, kí nǹkan máa fọwọ́ bà gbà lójú gbà lẹ́nu tí láyà kéékèèké, ìyẹn yìí sunwọ̀n. Àmọ́ mo fẹ́ kẹ́ ronú sí kí ni tó tún kù tí ètùtù yín máa gbà, nítorí mi ò fẹ́ kó dìrẹ̀ ẹ̀yìn rẹ̀yìn kẹ́ ní ìgbà náà ó máa gbẹ̀mí, ó máa gba aláboyún, ó máa gbà tàǹpàkò. Tàbá náà sọ fún wa, ẹ̀ náà wà náà ò béèrè, ṣé kò sí nǹkan míì tó fẹ́ gbà?
N tó kù ni wípé nígbà tó bá ti dọ́wọ́ tiẹ̀, tó o ti ń rí jẹ, tó o ti ń rí mu, tíwọ náà ti ń yí nínú ọlá, tó o ti ń pàdé ránṣẹ́, ó di dandan káwọn ọmọ rẹ ó mọ ojórúkọ rẹ. Bí àwọn ọmọ rẹ bá wá ti ń bá ojórúkọ pọ̀, ègún burúkú parun nínú ìran yín nù. Bá a bá wá rí nínú ìran yín tó bá tún pín nínú orúkọ yìí, àwọn náà ò rí tàgé ṣe lọ ni lọ́ba tán.
Orúkọ bàbá ọmọ náà lọmọ ń jẹ́ tẹ́lẹ̀. Kódà kéèyàn má ní gá, kéèyàn má ní go, ọmọ àlè lọmọ ẹni lọmọ tó bá lọ jórúkọ mi. À ń bèlè tà sí wọn láya aláìlówó ló ń da ya láya, ọmọ aláìlówó ló ń dọmọ lọ́mọ. Nígbà tí owó bá ti wá pọ̀, kódà fámìlì tí ò bá yàn tán tá àjọ jórúkọ pọ̀, àwọn kó máa bá yàn jórúkọ. Ọlọ́run má jẹ́ àríṣù, orúkọ mi náà làwọn ọmọ mi máa jẹ́, kò tún sí nǹkan kan mi.
Bó o bá ti tẹ̀lé gbogbo èyí tí mo sọ lẹ́yìn ẹ̀, ìwọ mọ̀ gbádùn owó lọ ní tiẹ̀, ẹ mọ̀ ṣe yọ̀tọ̀ mi.
Daddy.
Kò tí ì tán síbẹ̀, má ì tí ì lanu, mò ń bọ́rọ̀ bọ̀ ológun. Ṣebí lẹ́yìn ìgbà tí mo wá padà gbọ́ wípé ẹ yí orúkọ bàbá yín padà kíyà yìí má bàa jẹ yín gbé, òun ló mú mi wá síbí. Kì í ṣe pé mi náà fẹ́ dédé wá, ṣebí torí ọmọ ni. Torí ọmọ ni mo ṣe làkàkà, ni mo ṣe nàgà fáwọn tọwọ́ mi ò tó. Wọ́n ní kò yẹ kí bàbá jìyà kọ́mọ tún máa ṣàgbé. Wàhálà tí yín ló ń pa mí kú lọ, ìdààmú yín ni mò ń bá ká. Ojú Ọlọ́run sì tó. Kí ni mo fẹ́ fi kú ìyá yín ṣe? Òun wà ń bẹ̀ mí ọ̀nà ya yín lọ́jọ́ náà. Lóòótọ́ ìbẹ̀rù ló fa sábàbí. Now, èmi ti sọ ohun tí máa sọ o, èmi rẹ́dí àti máa lọ fún ẹ.
No, Daddy, ẹ má lọ.
Má lọ, ẹ má bínú. A mọ̀ pé gbogbo nǹkan tó wà ní ọ̀rọ̀ yìí ni pé nǹkan tó ṣẹlẹ̀ ló ń má wa náà ẹ torí Ọlọ́run.
Daddy, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ dáríjì o.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ ló délẹ̀ yìí. Ọmọdé òun mẹ́ẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́. Tí ọmọdé bá dẹ̀ ti mọ̀ ẹbí ẹ̀ lẹ́bi, kò yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀, ó máa dáríjì ọmọdé.
Ẹ dìde.
Ó máa dáríjì wọn ni.
Ẹ dìde. Ó ti tán. Ẹ dìde. Ẹ dìde.
Náà nídìí láti bẹ̀ yín, ẹ má bínú. Bí gbogbo ọ̀rọ̀ ṣe jẹ́ ni mo sọ yìí.
Ẹ bí pé kí ló ṣẹlẹ̀? Ó ṣáà ní kí n máa bọ̀, kí n máa bọ̀. Mo ní kó sọ nǹkan tó fẹ́ sọ lórí fóònù, o ò sọ. Èmi dẹ̀kẹ̀rẹ́ mo ti decide pé mo ò ní dé hòtẹ́ẹ̀lì yìí mọ́.
Kò bá má rí bẹ́ẹ̀, mo fẹ́ gist ẹ, mo fẹ́ gist ẹ ní nǹkan tó ń ṣẹlẹ̀. Àná náà ti fojú àṣebi wọn, àwọn tó máa ń jí go, tó máa ń jí gbogbo ẹ̀. Ó mọ̀ pé Káyọ̀dé ni.
Káyọ̀dé?
Káyọ̀dé kan náà.
Ṣé pé gbogbo nǹkan tó ń sọnù lótẹ́ẹ̀lì yìí, Káyọ̀dé ló ń jí?
Bẹ́ẹ̀ ni.
Tó ti rí Ọlọ́run, chain tí wọ́n sọ pé mo jí, ṣó jẹ́wọ́ pé òun ló ń jí ṣá?
Àní Káyọ̀dé ló mú un ní ọjọ́ tó mú, lọ́jọ́ tó mú, wọ́n fẹ́ lọ pa. Reason why tí mo ṣe ní pé kó wá gan nìyẹn, nítorí mánéjà fẹ́ rí ẹ.
Ká Ọlọ́run o, Ọlọ́run máa dúpẹ́ o, Ọlọ́run máa dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ah, mo dúpẹ́ pé orúkọ mi ò bàjẹ́. Torí owó tí mo sọ yẹn kọ́ ló dùn mí o. Bí ó ṣe pé wọ́n fi olè kàn mí, nǹkan tí mo mọ̀ pé mi ò jí. Ah, so Káyọ̀dé ló ń jalè.
Wo, àfi sùúrù, àfi kọ́lọ̀ ń ṣàánú wa, ogun àkóbá àdàbà kọ́lọ̀ máa jẹ̀ kárí. But manager làwọn fẹ́ rí ẹ.
Wọ́n fẹ́ rí mi. Kí ló fẹ́ rí mi fún?
Bí wọ́n fẹ́ gbẹ̀ ẹ́ padà síṣẹ́.
Èmi ò ṣiṣẹ́ ń bíbáyìí mọ́.
Kí ló dé?
Mi ò ṣiṣẹ́ ń bíbáyìí mọ́. Ibi tó ti pè mí lólè kí n tún padà wá síbẹ̀ kí n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, no way. No, ó mọ̀ pé tí bá padà tí anything bá ṣèṣì sọnù báyìí, èmi ló máa rò. Wọ́n á ní ẹ lọ bí súnkàn mi o. Ẹ lọ bí súnkàn mi o. Ah, ó lè ò dáa. No, no, no.
Wà ibo ló ti rí báàgì yẹ́ ẹ̀ tó gbé wá?
Ah, bàbá, áńgẹ́lì kan ló gọ̀ọ̀rọ̀ instruction.
Kí ló wà wà ń bẹ̀?
Bàbá mi tú o.
Ah, ó kọ̀ déédéé gbé wá, owó mọ̀ kan tó wà ń bẹ̀. Àwọn fọ́ǹbù, àwọn fọ́ǹbù. Ṣòro tó bá yẹ pé kú tó máa pa wọ́n lọ́dọ̀ yín náà máa gbé yẹn bọ̀ ń bí.
Bàbá wọn tú o bẹ́ẹ̀.
Àmọ́ ṣerú ẹ̀ mọ̀ o, stop ṣe bẹ́ẹ̀ o, ṣó ti yí ẹ. Next time tó bá ti ń gbérú ẹ̀ bọ̀, má yàbí náà kọ́kọ́ délé. Tó bá béjò ń bẹ̀, ìwọ sọ́lẹ̀ ńlẹ̀ kó dúró lé má wulẹ̀ padà wá. Ọ̀gá jà àwọn nǹkan tó wà nù nǹkan tó wà nù.
Kí ló wà nù wèrè tó dẹ̀ sá pamọ́?
Wà wò
Ilé ìbọn láti wá sùn ni.
Ṣé mo lè ṣe lè wò? Àwọn ọmọ tó máa ń dúró síwájú Mr. Big yẹn ló gbà lọ́wọ́ ẹ̀.
Ṣé mo lè ṣe lè wò?
Àbí mo parọ́?
Bàbá ara fún èmi náà o.
Kí ni?
Àwọn ẹ̀jì wájú Mr.
Ara fún mi o.
Big ló ti gbà.
Ẹ̀jì ó tún ti kú dẹ́ẹ̀dì.
Àwọn ọmọ yìí ni.
Ẹgbà ẹgbà ẹgbà.
Àwọn ọmọ inú oníjà kí mo ti sí nǹkan méjì.
Tú eléyìí.
Bá nǹkan gidi.
Tú náà tú jẹ́ àwò.
20 20 naira ló bá dé.
Ẹ wo ọ̀rọ̀ kò lè jẹ́ tó ẹ ṣí tán.
Ìwọ máa nẹ́gbẹ̀ẹ́, ó nẹ́gbẹ̀ẹ́.
Ó máa lé àhà.
Kò bá jẹ́ kọ́bọ̀ náà, àmúdá ò ní fóònù, á lè máa lo eléyìí àbí.
Ṣé kìdí ẹ náà wà bẹ́ẹ̀?
Ẹ kò jáde má kà ayé ẹ ló kó bẹ́ẹ̀ ni.
Ṣó ṣì ilé ìdára lọ jì.
Ilé lọ sọ hospital lọ, pálí hospital lọ. Irọ́, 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 irọ́. Ọmọ ìṣiṣẹ́ ṣe máa gba promotion ní promotion náà. Má tu mo ti ẹ máa bá wò ẹ bá wò.
Láre o.
Ẹ ṣe àjà mo ti má wọrí má wọrí má wọrí bá mi bò ó.
Ẹ jẹ́ àwọ̀ ẹ.
Bá mi bò ó.
Alábùṣe èmi náà ni màá sọ lábàáwí di gágágá.
Tó bá ti mú dání.
Hello. How are you?
Hi.
Wow. Are you going towards this side?
Yeah, I'm going to Surulere.
Ah. Okay, come in, come in, come in.
All right, thank you.
Ṣé wà okay?
Bẹ́ẹ̀ni sir.
Yeah. Oh, fine gan. Ẹ jọ̀ọ́ mojú yìí rí.
Mi sure, mi ò rí yẹn sir.
O ò ní mọ̀ mi torí orí ẹ ti burú wo lórí burúkú. Wo mi dáadáa. Wọ́n wà lára àwọn tẹ gbó lọ́wọ́ ẹ̀ nínú dáfó. Tẹ jẹ́ kí wá one chance.
Ah, ní àdánfò wo nìyẹn sir?
Shut up! Ó lè burúkú bí mo ṣe ń gbé ẹ lọ yìí. Station ni mò ń gbé ẹ lọ. Tó bá bí ẹ̀dá bọ́lẹ̀ lórí eré.
Station get sir.
Tó bá get in trouble. Tó bá sọ̀rọ̀ mo lè fọ́ etí ẹ.
Ṣé mo
Máa fọ́ etí ẹ.
Bàbá, kí ni gbogbo eléyìí? Àwọn pípì yìí ń dé mi dúró náà. Wọ́n dẹ̀ ń dá tún wọn dá tún ẹ wá gbé. Àwọn tó fẹ́ àwọn tó ní uniform gan, wọ́n ti ń dúró de uniform wọn. Ṣó dìgbà tó ká bá fò?
Tó sì máa ní sùúrù jẹ́bùrẹ́ pẹ̀pìn ṣó ti yẹ jẹ́ nsọ ọkàn fún àwọn tó ń wò yẹn náà, àwọn náà lọ mú tajérò ni. Ṣó ti yẹ wọ́n lọ mú tajérò bóyá máa da làwọn náà bá lọ, nǹkan tó bá mú dénú àjọ máa pín ni. Ọmọ má bínú tán, kí ló ń ṣí ẹ?
Ẹ
Wà kí ni gbogbo gbẹ̀gìrì lórí Indomie tó tiẹ̀ sọ látàárọ̀ tó ló dé bí òun fla pàpà òun rúgà òun ṣe àtọ́jọ́ mo sọ fún ẹ pé kó wá size uniform mi kí n bọ́ sí gbòòrò. Àwọn olórí burúkú wọn wá lọ sí gbòòrò, wọn máa kó táṣẹ́rẹ́ wálé fún wa. Òun wá ń dé bí òun bẹ́ òun bẹ́.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Baraka, ẹ jẹ́ ká máa mọ bó ṣe ń lọ. Èmi Corporal Jeff tí máa wọ̀ gbòòrò lọ, máa ń kówó dé ni, máa ń deliver. Ẹ mọ̀ náà.
Ẹ ó tiẹ̀ mọ̀ sórí yẹn kan kéré tọ́lọ́run wa púpọ̀, ó kéré gan ṣó ti yẹ a lè fi wòsíwòsí wé àjọgbà, ó yàtọ̀ síra wọn, òun méjì kò fẹ́ lókà ni ṣó ti a máa yọ méjèèjì lọ́tọ̀ọ̀tọ̀ ni ṣó ti yẹ má lè.
Anybody bá move ni màá fi bọ̀ fún òun ẹ̀
Esprit de corps ọlọ́pàá làwa náà, ẹ farabalẹ̀ wò kí n dínwó lọ́wọ́.
Bẹ́ẹ̀ni lákẹ́ ẹ kọ́pà tó sìn ìwọ àìlẹ̀ tí mo bá ìwọ àbúrò abáni ẹ̀yin ṣé ẹ mọ ẹni tó dúró àbẹ́ mọ̀?
Àwọn máa mọ̀, wọ́n máa mọ̀. Ṣe rí ìwo tí mò ń wò yìí náà, ẹ mọ̀ pé ìyàwó wà lé, ọmọ wà lé, ẹ máa ní ìdúró gan, ìyá máa jẹ́ púpọ̀, ẹ jẹ́ ká dájọ́.
Inspector ṣe yìí. Nítorí wa olúwa pé nípa wá ní.
Àfúrẹ́dà ọ̀ya esprit de corps.
Ọ̀ya
Ó gbàgbọ́ ọ̀nà ìyá
Farabalẹ̀, kí ló ṣe ìyá ẹ̀?
Esprit de corps.
At last. Oh, congratulations. A kú oríire. Ẹ kẹ̀dẹ̀ máa wo sórí pé nígbà tẹ́ ń lọ láàárọ̀ ó nẹ́rù ń bá wọn. Ó ní bóyá wọn mo ní wọ́n máa fún ẹ inú mímọ́ àyà mímọ́ ó jóògùn lọ. Wọn ò ṣe ní fún ẹ. Ìyá mi ò ṣe bí, òun ló bí mi lọ́mọ. Bàbá mi ò ṣèkà, òun náà bí mi fún àbí inú mímọ́ àyà mímọ́ ó jóògùn lọ. Ẹ nígbà tí ẹ fẹ́ máa lọ láàárọ̀ sórí pé ó ń jáyà ó náà ní fún. Mo ní wọn ò ṣe ní fún ẹ, mi ò ṣe láburú. Gẹ́gẹ́ bí ohun tó sọ tẹ́lẹ̀ náà ni, ṣé òun nìkan ló wá ń lọ ń sìn àbẹ̀jọ́ ń lọ náà ni?
Daddy, ẹ wò mí ò lè fohùn lẹ̀, tí ìgbín bá fà ìkarahun máa tẹ̀lé, àjọ ń lọ náà ni.
Thank you so much. Ìwọ ni mo kí jù. Àfìgbà tí ìgbín ẹ̀ tẹnu mọ́gi tó gùn. Òun àfi tó bá gba visa fún àbúrò ẹ̀, àdúpẹ́. Ṣé iná ti wá ráyé báyìí? Ọlọ́run kó bá mi fi ọ̀run kẹ́yà yín, kó bá foríjì, kó pa ṣìṣe rẹ̀.
Àmín.
Kọ́lọ́run wá dárí ẹ̀ṣẹ̀ jà wá náà. Nítorí wípé èmi náà realize àwọn mistakes mi lórí gbogbo ohun tó délẹ̀ yìí. Kádàrá ó ti ṣàgbà ohun gbogbo. Ayé ò lè pa kádàrá dáa, wọ́n kàn lè fọwọ́ aago sẹ́yìn ni. Nítorí bí kì í bá ṣe bẹ́ẹ̀, ṣó yẹ kéèyàn gbégbé sẹ́yìn náà. Àmọ́ a ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo tún wá bá ẹ̀yin ọmọ mi náà yọ̀ wípé ẹ lòdì sí òfin Ọlọ́run ọba ní gbogbo ìgbà tí ọ̀rọ̀ yẹn ń gbóná láàrin èmi àti màmá yín. Nítorí ohun tọ́lọ́run ò fẹ́ ni wípé kí ọmọ máa dá síjà ìyá àti bàbá. Ọlọ́run ọba sọ fún wa nínú ìwé mímọ́ wípé ẹ ẹ̀ mọ̀gbà tí wọ́n pàdé ara wọn. Therefore, ẹ gbọ́dọ̀ dá síjà. Yálà bàbá lọ support ni o àbí màmá. Tẹ́ ẹ bá lè parí ẹ̀, ẹ stay neutral. But mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ wo ibi tọ́rọ̀ wá já sí lójú ayé mi Ọlọ́run. Lágbára Ọlọ́run ẹ̀ ní kábàámọ̀. O ò ní regret pé o ṣe gba visa fún àbúrò ẹ̀. Àbúrò ẹ̀ ò ní regret pé òun ṣe wá lọ́ọ̀lù òyìnbó. Èrè ibẹ̀ lẹ máa kó bọ̀ lọ́la Ọlọ́run. Ẹ̀yin ò ní bá wọn rí láburú lọ́la Ọlọ́run. Dáadáa dáadáa, ẹ̀ tún wá lọ, ẹ̀ tún dé wá bá mi láyọ̀ àtàláfíà nínú ọlá ńlá ni ó ti rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ àwọn